أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run. Àlékún ìkẹ́ Ọlọ́run àti àlékún ìgẹ̀ Ọlọ́run kó bá ànábùwà Muhammad sí, àwọn ará ilé ànábì, àwọn sàhábà ànábì, àwọn tí wọ́n bá ànábùwà Muhammad jagun tí Ìsìláàmù fi dá fi dùn báyìí, láti rí àwọn Muhajirun, Ansar, ọlọ́mbàwà kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn sí. Ládàá sàlátù kó bá alfàgbà Sheikh Alimi radiyallahu ta'ala anhu, ọlọ́mbàwà ṣàlékún kẹ́ fún wọn sí. Alfa àwọn onímọ̀ kárí ayé ní Alamatu Sudani Ulana Sheikh Adam Abdallah Ilori, bàbá àgbà ní wọ́n sì gbá Alájí àgbà, àlùfáà wa àgbà lókè Àgòdì, àlùfáà wa àgbà lágbàjì, àlùfáà wa àgbà oníwàásí àgbáyé àgbárígìdòmọ̀, bàbá lábì kan bẹ́ẹ̀, Sheikh Salati àtàwọn tànátànà tí a jàlùbáríkà àwọn bẹ́ẹ̀, tó fi dérí Maulana almarhum al-Imam Hamza babaláyé gbàmí tànà, ọlọ́mbà wa kẹ́ ẹnì kọ̀ọ̀kan wọn bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láàyè wọn lónìí, tí wọ́n mú àyè àwọn àgbàlagbà lọ́wọ́, tí wọ́n jẹ́ khalifa láàyè kọ̀ọ̀kan, Ọlọ́run má dààmú wọn o, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa onímọ̀ kárí ayé ní ọ̀run tòní tí ó mọ́ sí gbogbo mùsùlùmí ayé yìí, Samahatu Sheikh Muhammad Habibullah Adam Abdallah Ilori Babalagege tòní, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn ṣiṣẹ́, bá wa ṣàlékún ẹ̀mí gígùn fún wọn sí, àlékún jẹjà ọ̀tá Ọlọ́run bá wa ṣe fún wọn sí, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ń jẹ́ olùràn iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ní gbogbo ààyè lára Àbáláyége, Ọlọ́run mọ́ dáwọ́ àrànṣe inú gbèsè ayé tiwọn náà, la hawla wala quwwata. Gbogbo jàmáà lọ́kùnrin àti lóbìnrin, à ń kíra wa kú júmọ̀ tòní pé Ọlọ́run jẹ́ kí á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní orílẹ̀ ayé, ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ní ìkàlẹ̀ àwọn àlùfáà wa àgbà Samahatu Sheikh Alhaj Abdul Wasi Salman Waliyullah Tayese Jakmel Asadul Waizi, ọmọ Babalágége Abu Rayyan, àlékún àánú Ọlọ́run, àlékún mọ̀ ń so ìǹbẹ̀lẹ́yìn rẹ̀ ìní gbóngbà kan bọ́lọ́run tí máa ń sọ fáwọn ẹni ẹ̀ tí wọ́n bá dó lójú ọ̀nà òdodo, bí bá ń ta wọn, bí bá ń ro wọn, wọ́n rí tó dùn wọn, wọ́n rí tó dùn mọ́ wọn, Ọlọ́run náà ni wọ́n ó gbá mú. Àlékún bẹ́ẹ̀ tọ́lọ́run máa ń ṣe fáwọn ẹni ẹ̀, bá wa ṣàlékún ẹ̀ sí fáwọn àlùfáà wa. Ọlọ́run má sọ fún wọn pọ̀ sí wọn láéláé. Ẹja sàmílẹ̀ kan náà, la hawla wala quwwata. Gbogbo àwọn tá à ń jẹ́ ọlọ́mọ kéwú, àlékún àlùbáríkà àti àlékún ọ̀nà òsì Ọlọ́run wọlé àwọn àlùfáà wa àgbà táyé ṣe ṣàlékún ẹ̀fáwa náà. Bàbá bàbá, Ọlọ́run járe yín pẹ́ sí o, bí Muhammadin wa ali hayakumullah. Lọ́kùnrin àti ní obìnrin tí àwọn òyìn jákèjádò àgbáńlá ayé, bá tí ń wojú yín, sálámà tí afẹ́gbọ́ lẹ́nu yín tí ó máa jẹ́ ìtutù àti ìfọ̀kànbalẹ̀, àti ká tó mọ̀ pa tó ti wà ní kíláàsì, ká mú báírò àti gègé àti pépà láti kọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan kalẹ̀ nípa mímọ̀ àwọn nǹkan tá a rí kọ́ ní kíláàsì tá a sì lè máa rí heki bí kì í bá sọlá irú ọ̀dọ̀ yín báyìí. Hayakumullah, àfẹ́gbọ́n sálámà yín sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi. Ibi tí a kéwúdé, Ànábì wa Yusuf alayhi salatu wassalam àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ tí ó rọ̀ mọ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Bàbá ti débẹ̀ làwọn àlùfáà wa ní ẹ dúró láàyè yìí kí n kọ́ yín lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tí ń bẹ ní àwọn àyè yìí. Àti kéwúdé ibi tí Ànábì wa Yusuf alayhi salatu wassalam, ibi tí àwọn ọmọ ya rẹ̀ ti lè ra ọjà, ó wá fowó sínú ẹrù wọn sà, ibi tá a kẹ́kọ̀ọ́ dénú. Wọ́n bá ti rówó yìí, wọ́n láwọn wá dúpẹ́ pé a mọ̀ rówó nù báàgì ọjà tí a rà, kódà ó tún fi sí ọjà tí ó tà fún wọn láti jẹ́ kí àwọn ọmọ ya rẹ̀ mọ̀ pé Ànábì Yusuf tàná tẹ́ ń sọ pé a mú ni, a pa ni, bákan láti ṣe ni, ó ti dẹni ńlá, ó ti dẹni ayé tọ́lọ́run ti dá lọ́lá ní òní. Hayakumullah, eléyìí níbi tí akéwúdé ní halkọ̀ tí ó kọjá sà, akramakumullah.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Arrahman arrahim maliki yawmiddin.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Sallallahu alayhi wa sallam. Àmín.
أوصل السلام لأهل السلام بدار السلام تحية وسلاما. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Akíra wa kú jímọ̀ tòní pé a tún pàdé gẹ́gẹ́ bí àdéhùn wa nígbà tí a fi halkọ náà lẹ̀ ní ọjọ́ Tuesday. A sùn síbi tá a sùn sí. Tá a ti ń sọ fún gbogbo wa wípé ìpàdé di ọjọ́ Friday. Àríkànú àdéhùn Kudusi, Ọlọ́run sọ pé ana uridu wa anta turidu wala yakunu ma turidu illa ma uridu. Wọ́n máa fẹ́, Ọlọ́run wọ́n máa fẹ́, àmọ́ gbogbo wa náà la gbà pé ntọ́lọ́run fẹ́ náà ní ọ̀sẹ̀. Lẹ́nu bó ti lọ yìí, àìmọye nǹkan lÓlúwa mi ti ṣe ọjà sí pé ó ti yanjú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, khayrahu wa sharrahu,
Masha Allah.
èyí tó jẹ́ aburú àti èyí tó jẹ́ oore. Àìsọ́nú ọ̀rọ̀ wa ń jó ní wípé ká ṣe ìsúnádù aburú sọ́dọ̀ Ọlọ́run, ọwọ́ àánú wípé under su'ul adab ma Allah wa su'u ta'addub ma Allah. Àìlẹ́kọ̀ọ́ nù kí ọmọ sọ fún bàbá rẹ̀ wípé ẹ̀rí pé ń tẹ́ ṣe yóò dáa.
Masha Allah.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹrú ò gbọ́dọ̀ máa sọ fọ́lọ́run pé Ọlọ́run sí nǹkan kan tí ò dáa. Wọ́n wá ní Ọlọ́run pa èèyàn ọ̀gbọ́ àbí Ọlọ́run lápẹjúwe, Ọlọ́run kan ọfọ́ lójú, Ọlọ́run di létí, Ọlọ́run ṣe gbá ìhun, a gbọ́dọ̀ fi tì sọ́dọ̀ Ọlọ́run. Wàlẹ́lùkùwà òun náà ni ó ní gbogbo ẹ̀. Ọ wá ní man wajada khayran falyahmadillah, ẹni ọba rí ń tọ́ dáa ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wa man wajada duna dhalika fala yalumanna illa nafsahu. Ẹni ọba rí ń tí ò dáa kò gbọ́dọ̀ bú ẹnìkan, kò sí gbọ́dọ̀ bú Ọlọ́run, ara ẹni kí wọ́n bú. Wọ́n wà nínú ẹ̀kọ́ tí àkọlára ọ̀rọ̀ Anábì Yusuf
Alayhi salatu wa salam.
Wípé Ọlọ́run fi oore tì sí rẹ̀, ó wá lè fi ntọ́jẹ́ aburú tì sí ọ̀dọ̀ ọmọ anábì Ádámà.
Alayhi salatu wa salam.
Wàlálùkù àtòrí àtàbúrú ọwọ́ ta ló wà?
Allah.
Ọwọ́ Ọlọ́run ni. Ẹnìkan ò lè rí oore ṣe àfikọ́jọ́ Ọlọ́run, ẹnìkan ò lè ráburú ṣe àfikọ́ Ọlọ́run ọmọ sí. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ní ikhtiyarullahi lil abd, kọ́lọ́run wọn sa ọ̀rọ̀ kọ́ sa fẹ́ta kọ́ sa ẹ̀sà fún ẹ̀dá, khayrun min ikhtiyaril abdi nafsihi, ọ̀dájú kẹ́dà ó pé òun ọ̀sà nǹkan fún rẹ̀ lọ.
Masha Allah.
Láfi pé ma kana la ummul khiyara, al khiyara jamu khira, mo ti tún fún yín jò ní yàbí.
Inshallah.
Khira òun náà ní ẹ̀sà tí ẹ̀dá ọ̀sà fún rẹ̀, ikhtiyar lẹ̀sà tí Ọlọ́run ń sà fún yàn. Yàtọ̀ tí ń bẹ láàrin al-khira wal-ikhtiyar. Wọ́n bá ti lo khira, ẹ̀dá ló sa nǹkan fún rẹ̀. Ikhtiyar, Ọlọ́run ní sa ẹ̀sà ń fún yàn. Wal-ikhtiyaru khayrun wa akwa min al-khira. Kọ́lọ́run ó sà fún yàn ní máa strong ju kéèyàn sà fún rẹ̀ lọ. Àwa dúpẹ́ fún Ọlọ́run náà.
Alhamdulillah.
A sì yin Ọlọ́run náà.
Alhamdulillah.
Ipa wà nínú ilé ayé, ayé tó jẹ́ mùsíbà, tó yẹ pé gbogbo nǹkan tí Ọlọ́run fi ró a máa wò ó lójú póore ni, àmọ́ tá a bá wọnú rẹ̀ aburú ni. Jọ tí ẹ̀dá bá ń wá owó tí ò tí ì rówó, yọ máa wá tọrọ máa pé tóun wá òun ni wọ́n ń pè ní oore. Àmọ́ jọ tó bá rówó náà tán, á dàbí pé Ọba dógúdá ka dàbí wípé kí lóun fẹ́ kan dé àyín sí tó wọn fẹ́ kan wà bóun ti wà tẹ́lẹ̀.
Masha Allah.
Torí wípé Kọ́sìm, ẹni tí ń bẹ nínú ilé tẹ́nìkan ọ̀mọ́, tẹ́nìkan ọ̀dá àmà tán bá pé òní òun ní gbé bùkátà lè bà.
Akramakumullah.
Àmọ́ níjọ́ tí Ọlọ́run bá jàjà ṣe oore kan fún un, táyé bá fi rí kó sóore báyìí fún un, oore tó ṣe fún un ni wọn ò ní jí ó fi gbádùn lóore ọ̀hún, torí wípé òǹkálùkù ọmọ lọ lè kó bùkátà lè bà, kó wá ó ti fi ọ̀nà wọn lẹ̀ wípé káwọn náà wá jíjẹ múmu fúnra wọn. Wọn ní kí làwọn tó ń ṣe wàhálà sí ibà tí lólówó kan nínú fámìlì wa, olówó tí ń lọ tí ń bọ̀ káàkiri, tí ń ṣòwò káàkiri, wàhálà ní ṣe ń ṣe ńlá gùn ni. Àwọn tí ó gbowó lọ́wọ́ rẹ̀, àwọn ń bẹ́ mi, wọ́n ń ta lúdò lọ́wọ́. Wọn lágbájẹ́ òṣìṣẹ́ ni aláwọ̀ tó gbọ́dọ̀ ṣiṣẹ́ kan mọ́. Ibọ̀dá mi ní ẹnjìníà ń bẹ l'Ábújá, Ọlọ́run ti kẹ́ lágbájọ́, ti fi kẹ́ wa, kí mo nídìí lọ́dọ̀ rẹ̀ tí ò fún mi. Ẹni yóò máa wá sí wàhálà, yóò máa làágùn lọ́sàn-án lóru, kò ní sùn. Wọn á ní BP rẹ̀ wọn lọ ga, wọn ní ẹ máa rest fa, wọn ní stress yìí pọ̀, wọn ní à nítorí wọn pẹ̀tẹ̀ bọ́ kalẹ̀ yìí kọjá kún wọn máa rest. BP ẹni tó lówó yóò máa ga, àwọn tí yóò bá ná wọn bá wo BP wọn yóò balance ni. Ibi tẹ́ ti mọ̀nú wípé oore ní ayé, àmọ́ tá a bá wọnú rẹ̀ tán, aburú làbàndì rẹ̀.
Masha Allah.
Ọlọ́run kọ́ wa wọlá nàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Kó pe oore náà fún gbogbo wa.
Àmín.
Kọ́ wa là wá ń bi aburú tí ń bẹ́ẹ̀ mẹ́.
Àmín ya Allah.
Bàbá Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá Mudirul Markaz, Ọlọ́run bá wa fi àmójútó rẹ̀ fún wa.
Àmín ya Allah.
Èyí tí Ọlọ́run máa ṣe fáwọn ẹni rẹ̀.
Àmín.
Ṣé ọ̀tá kúrè abá ni agbọ́njúbá tí wọ́n máa wí pé ọ̀tá ń bẹ ni. Kọ́sìm, títí wá di òní tí ń sọ̀rọ̀ yìí,
Akramakumullah. Na'am.
ọ̀tá nákìrà ni, kìí ṣe márífà.
Ohun tá a mọ̀ lọ́tá.
Ntá mọ̀ ni a máa wá pè ní anakiratul ma'rufa.
Òkè.
Ọ̀gbọ́n.
Ayakumullah.
Anakiratul ma'rufa.
Ma'rufa.
Ntá mọ̀ tó sì gbajúmọ̀. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Anakiratul ma'rufa òun lọ̀tá.
Tá a mọ̀.
Ó wá gbajúmọ̀.
Wà gbajúmọ̀.
Ọ popular, ẹnìkan ò sí lè pọ̀ òun rí rí báyìí.
Allahu Akbar.
Kí ló fà tá a fi bẹ́ẹ̀?
Na'am.
Sẹ́rí ẹni tẹ́ ẹjọ́ ń jà, tẹ́ ẹjọ́ ń jà, tẹ́ ń fa fatafata ń o ti bá wọn. Òyìn òun kọ́ ni wọ́n ń pè lọ́tà.
Na'am.
Òun kọ́ lọ́tà, oníjà rẹ̀ là á pè. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Òun ní kí ni wọ́n pè é?
Oníjà rẹ̀.
Oníjà rẹ̀. Ẹni tí wọ́n ń pè lọ́tà gan, nakiratu ma'rufa ni. Innocent àbí kí lè máa ń pè é? Unknown. Ẹ̀hẹ́n.
Tá a mọ̀.
Unknown person iná lọ́tà. Àmọ́ ó wà famous. Ó popular.
Àgbọ́yé.
Gbogbo ọjọ́ tí Facebook ti ń bẹ láyé, kò sí ìran àrán tí Facebook ti gbé wá rí tí ó sì ti fi hàn wá láyé. Facebook ò tí ì fi ọ̀tá hàn wá rí. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Àwọn tí wo yẹ̀pẹ̀, àtàwọn tí dáfá, àtàwọn tí wo nǹkan kan, tí wọ́n wo nǹkan tó pamọ́, gbogbo ọjọ́ tí wọ́n bá wò láyé, wọn láwọn ọ̀tá ní ń ṣe ọ́. Ọ̀gbọ́.
Na'am.
Wọn lọ́ta ní ń ṣe ọ́. Kọ́dọ̀ mi àní àbúrò ìyá rẹ ni, ìyálé ìyá rẹ ni, ìyàwó ìyá rẹ ni, ọ̀rẹ́ rẹ kan ní ń ṣe ọ́. Wọ́n bá pé ọ̀rẹ́ tí ń ṣe ọ́ yìí, ó sì tó bẹ́ẹ̀ kọ́ ọ lọ lè bá wípé wọ́n ní wọ́n ló ń ṣe mí. Tọ́rẹ́ ni tí wọ́n dákọ fún ọ yìí, ìwọ pẹ̀lú ẹlẹ́jọ́ lèdè lánàá, ẹjọ́ tọwọ́ bọ́wọ́ jẹun ni. Nakiratu ma'rufa lónìí. Èyí tó parí ẹ̀ Kọ́sìm ni pé
Ayakumullah.
gbogbo wa pátá làwa ń sa nígbà tí àárín gúrùpù kan, ìjọ kan, wọ́n tó 40 mẹ́, ìjọ sì ń dàrú, ẹgbẹ́ ń dàrú, ẹ gbọ́, ẹgbẹ́ ń dàrú, wọn ò gbọ́ra wọn yé, gbogbo nǹkan ń díjú, wọn ò sì mẹ́ni tí ń dàrú.
Tí wọ́n bá jòkólẹ̀, wọ́n gbọ́ tún wá panu pé ọlọ́mọ́sà gbé wa lékè ọ̀tá, gbogbo wọn ni wọ́n jọ wíbẹ̀, wọ́n tún wá ṣe àmín. Kò sí ẹ̀dá tí ń bẹ láyé tí ò ní tọrọ Ọlọ́run gbé wa lékè ọ̀tá, tàwa lọ̀tá.
Àdáàmà.
Nǹkan sì ń ṣe wá, a sì mọ̀ pé ní tí ń ṣe wá ọ̀tá nífà. Ẹni wọ́n yọ lẹ́nu iṣẹ́, ọ̀tá lọ́yọ́. Ẹni ó bímọ tí ọmọ rẹ̀ kú, ọ̀tá ló pa. Ẹni ó lóyún tí wọ́n doyún máa nú, ẹnìkan ló doyún máa nú. Ẹni ó doyún máa nú òun náà sì jòkó àdúrà pé ọlọ́mọ sálà wá lọ́wọ́ ọ̀tá, òun ló sì di oyún ẹnìkan. Ó dijọ́ tí èèyàn bá tó mọ ní tí ń jẹ́ ọ̀tá kó tó dá Ọlọ́run mọ̀. Gbogbo ọjọ́ tí èèyàn bá ti mọ ọ̀tá jọ àwọn àni bọ́lọ́run bá ti fọ̀tẹ́ ẹni hàn ní kò lè pa ní ọ̀tá kọ́hùn. Ọ wáyé pé ọ̀tá ni njọ́ tó bá ti mọ̀ njọ́ wọn náà ní òkú, njọ́ náà ní ọ̀pá yẹn. Ọ̀gbọ́n kan sí àṣìpá òwe ni bọ́lọ́run bá ti fọ̀tẹ́ ẹni hàn ní kò lè pa ní mọ́ láyé, ó lè mọ ọ̀tá. Njọ́ tó bá ti dá ọ̀tá mọ́, ìwọ kó délé ròyìn pé ọ̀tá rè, njọ́ náà lẹ́yìn ọ̀là kìyàmà.
Mashallah.
Olè lè wájà nísìn kọ́ wá sí ojú rẹ̀, njọ́ olè bá wá jà kọ́ wá sí ojú rẹ̀ hàn yàn, tó ń tọ̀ wọn wá dá àmà kí bọ̀dá alágbájá ó ń tọ̀ wọn kí ó ròyìn fún yàmá ọ̀dà kìyàmà kó tó máa lè bá àwọn màláíkà sọ pé tá ń pa ọ́, àní bọ̀dá alágbájá ni, ara yóò sì ní mọ̀ nǹkankan.
La ilaha illallah.
Njọ́ tí yẹn bá ti mọ ọ̀tá, njọ́ náà ni ó mọ, njọ́ náà ni ó rí Ọlọ́run nífẹ̀ẹ́ téńté báyìí. Njọ́ tó bá ti lè rí ọ̀tá dámú. Tọ́rẹ́ lómi ń bẹ tẹ́ ẹjọ́ ń jà, tẹ́ ẹ jà gan, ẹ lè jà sílẹ̀, ẹ lè jà sí gbogbo nǹkan tí ó sì láburú kan tí ń ṣe fún ọ. Wọ́n lẹ́nu mi lè fọ́nbù wípé ah, jọ́ méje òní, jọ́ méje kò ní nǹkan kan, ọkàn fẹnu yarán bẹ̀ ni, ẹni tí ó pa ó sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Wọn ò ní sọ̀rọ̀.
Òun sì ní wí nǹkan kan. Ọlọ́run, gbogbo ọ̀ràn ọ̀tá yìí, ọlọ́mọṣà gbé baba Alágége lékè wọn.
Allahumma amin.
Alibarikola Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Èyí tọ́lọ̀ ń ṣe fún wa ní Markaz yọpọ̀. Àwọn èèyàn sì ń bínú. Àwọn tó wá gbọ́dọ̀ bínú pé wọ́n ń bínú wa mọ́. Yọ Ọlọ́run bá ṣoore fún èèyàn tó báyìí, ntọ́lọ́run ṣe fún Sheikh Adamu yẹn pọ̀. Wọ́n máa retí, ká máa retí wípé bí Markaz ṣe tóun àti bí Sheikh Adamu ti tó ní àti bí Babalágége tòní ti tóun, ká máa expect wípé kò ní sí ọ̀tá, kò ní sí oníjà wa, kò ní sí ontẹ̀m̀bẹ̀lẹ̀kun, kò ní sí ẹlẹ́gàn. Rárá, oore Markaz kọjá kí ẹlẹ́gàn ọmọ wà. Ọ̀tí Markaz gan fún rẹ̀ lọ́pọ̀ ẹlẹ́gàn wa. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Òun lọ́pọ̀ ẹlẹ́gàn wa. Ó níbo ló ṣe pé kí ló ń dá sí kí ló dé tí ń dá sí, tí ń lókè sí?
Na'am.
Gbogbo oore tí bá ti ń lé, bá ti ń lókè sí, yóò pẹ́ ẹlẹ́gàn, yóò pẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kùn, yóò pọ̀ oníkèéta, yóò pọ̀ ta. Òun tẹ́lómi bá jáde, yóò kàn bú bàbá Lágége. Á ó pé kí ni bàbá, kí ló wọn àti wọn dàpọ̀, yóò kàn bí òun ní irú pòfẹ́sọ̀ èyí tí ń sunkún kí ń jò ní tóun bẹ̀rẹ̀, kò síjà, kò sí kan, ó sì bẹ̀rẹ̀ sí bèèbú. Ó ti ro àròkàn ni, àròkàn ní sì mú ẹkún àsun dákẹ́ wá.
Masha Allah.
Wàláyé, ó ro àròkàn ni. Nígbà mo padà wá wù, mo padà wá pé ẹja filẹ̀, àròkàn ni, kò sẹ́ni kò èèyàn ẹlẹ́ran ara ń gbogbo wa.
Masha Allah.
Ọba yẹn, ó ṣeé ṣe kó já sí wípé tí ẹ bá ṣe pé Ọlọ́run ní kí àwọn ó soríire wípé bàbá yìí làáfàá tiwa, ṣé ká Ádámù sí làáfàá wa. Ọba yẹn pé kò bá rí bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó jẹ́ pé falẹ̀ ìyá sùbìlà, ó ṣeé ṣe kó jẹ́ pé irú eré ibú tí pòfẹ́sọ̀ ẹlẹ́kùn ń sùn yìí, ń sùn yìí, irú eré ibú tí ń ṣe òun, ó ṣeé ṣe kó jẹ́ pé inú eré ibú òun náà lọ́ta olúwẹ̀ wà.
Subhanallah.
Tá a ní gbé nǹkan kabi tọ́lọ̀ ń gbé sí, tá a ní gbé síbẹ̀. Ọ̀gbọ́.
Hayakumullah.
Ọ̀rọ̀ Markaz kọjá mọlọ jámíà. Bọ́ ọ bá lọ gbogbo ẹgbẹ̀rún jámíà láyé tó káàkiri ayé, Agége ni ó tún kọ́ ní ntọ́ọ̀mà.
Masha Allah.
Dáadáa.
Kọ́dà ó lè jẹ́ ọmọ tó ẹsẹ̀ parí ilé kéwú ní ọkọ̀ ẹ̀rí bí wọ́n ti yọ gbogbo àwọn mùdùn, gbogbo àwọn kàńdá tí àwọn Lárúbáwá tí ọ̀dà tí wọ́n ń sọ, ẹ̀rí wọ́n ti yọ ọ́ lé lọ́wọ́.
Wallahi. Pẹ̀lú rọrùn.
Pẹ̀lú rọrùn lẹ́ni tí ń wí pé ẹnìkan ọmọ kéwú. Ọgbọ́n.
Àgbọ́yé bàbá.
Ẹ wá rí i pé èyí tóun náà wí, òun náà mọ̀ wípé irọ́ lòun pa, tọ́rẹ́mi rẹ̀ gan ọmọ sọ wípé a eléri ibú ni ọ́, irọ́ lọ pa. Wọ́n gán jàǹfààní nínú mímọ̀ ẹni tó ń pè ọmọ kéwì.
Masha Allah.
Kọ̀ wá sí ń tọ́ fà kọjá wípé Markaz ga púpọ̀ ló kọ. Kọ́ gbá pé Markaz lásán, ẹlòmíràn òun pè àwọn dà.
Ó sound létí.
Ọ̀sàndì létí púpọ̀.
Ibi Ọlọ́run ní Markasi ọ̀gá dé, tẹ́ ẹ bá dé Ṣakí, ní Ṣakí ń bẹ ni. Àdúgbò kan ń bẹ, ṣé ká Ádámù ọmọ lo Ṣakí? Àgbọ̀n nù tàgbé ṣé Ádámù lo Ṣakí àbí wọ́n gbé Ṣakí, bó tiẹ̀ já sí pé inú iṣẹ́ wọn ó dé Ṣakí, gẹ́gẹ́ bíi pé ṣé ká Ádámù fún àwọn ọmọ kéwú ní hùríyà. Ẹ gbọ́, wọ́n tú okùn lọ́rùn ọmọ kéwú kù ń bí ọ̀bùdíyà, wọn ò ṣe ìṣèbàd. Látara ìtú ọmọ kéwú lẹ̀ pé ẹ̀yin náà máa lọ, ẹ lè dé yẹn, mo ti kọ́ yín kéwú yìí, sọ yín dẹrú, òun tún yín lé òun kálukú ọmọ lọ, ẹ lè jẹ́ ntẹ́ wàá jẹ́ láyé. Ní gbogbo kó wá bá ń lọ àyè kọ̀ọ̀kan, wọ́n wá ń dá àyè kọ̀ọ̀kan mú káàkiri gbogbo ìlú ní Nàìjíríà yìí, kọ̀ wá sí ìlú kan. Ìlú tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá bọ́ ọmọ kéwú Sheikh Ádámù, ẹ má sùn ìlú ọ̀hún, Ọlọ́run ò sí ìlú òun ni.
Masha Allah.
Ẹ bá ti dé ìlú kan, wọ́n á rí kọ́dà ìlú yìí kọ̀ sọ ọmọ kéwú Sheikh Ádámù. Ayé tá a wà yìí, álàmù tá a wà yìí gan, a ní ìlú ní álàmù yìí ní àgbáyé yìí, ìlú mi ń bẹ lágbàáyé yìí tí ò sí mùsùlùmí mẹ́. Ẹ kò sí mùsùlùmí mẹ́. Àmọ́ ní Nàìjíríà yìí, tẹ́ bá wá dé ìlú kan, tẹ́ ẹ bá bá ọmọ Markasi ń bẹ láàfà níbẹ̀, tẹ́ ẹ béèrè káàkiri tí wọ́n ní àwọn ọmọ Markasi, wọ́n ní àwọn ọ̀gbọ́n tí ń jẹ́ Markasi, àwọn ọmọ àbáwọn ọ̀rá àfà kan lọ́jọ́ Markasi ń bẹ, ọmọ kúrú Sheikh Ádámù ń bẹ, ẹ má sùn lú ọ̀hún. Òun náà sì lè mẹ́sàn lú kan tí ò ní sọ Markasi ń bẹ. Ọba ilé mẹ́sàn pé ìlú báyìí kọ̀ sọ Markasi ń bẹ, ẹ wò lú ọ̀hún dáadáa, Ọlọ́run ó bínú sí lù ni. Wàlẹ́ alùpùpù kò sí. Bẹ́ẹ̀ bá dé Ṣakí ń bẹ ni, wọ́n wá ní àdúgbò kan tí wọ́n ń pè ní ìsàlẹ̀ Markaz. Kí wọ́n pè é?
Ìsàlẹ̀ Markaz.
Bẹ́ẹ̀ ni, orúkọ àdúgbò ni ní Ṣakí. Àwọn tó bá jẹ́ ọmọ Ṣakí bẹ́ẹ̀ tí ń sọ yìí, wọ́n máa ẹ bá ti dé ráńdà bọ̀ tún Ṣakí, tẹ́ wọ Ṣakí, tẹ́ dé ráńdà bọ̀ tún wọn, ẹ wá sá sọ pé ìsàlẹ̀ Markaz ló ń lọ, wọ́n júwe ẹ̀ fún ọ pé òun ni. Sheikh Adamu èso ọmọ Ṣakí, ọmọ Alọ́rin ni, wọn ò sì gbé bẹ́ẹ̀. Wọ́n sì wá di pé wọ́n sọ odidi àdúgbò kan ìsàlẹ̀ Markaz. Ó ti yé báwọn. Eléyìí náà ń jẹ́ orí ńlá tọ́lọ́hún ṣe fún wa, tó ṣe fún Sheikh Adam. Ká palẹ̀ máa pé àwọn èèyàn tí ìbínú tán o, dáwúrà ti tún dé o ní Markaz báyìí, èyí tí àwọn Sheikh Adam pé àkọ́kọ́ àfà tọkọ gba dáwúrà wá sí Nàìjíríà yìí, Sheikh Adam náà ni, pé gbogbo àwọn àfà tí wọn ò lè lọlẹ̀ alárúbáwá tí wọ́n ti di ìmáàmù, kí ahọ́n tí wọn náà lè tọ́, kó tún lè mọ̀ kún tí ń bẹ lára wọn, kún lè mọ̀ tó fi ṣe dáwà. Wọ́n yọ kó nínú àyè màkàn kójú wọn ojú tó dúdú kọ́là. Wọ́n wá gba kinní ọ̀hún wá láti pé kí wọ́n máa lọ sí dáwúrà ilẹ̀ Lárúbáwá, wọ́n fi kọ́ wọn lóṣù 3. Gbogbo àwọn ṣéèkì àyà, gbogbo àwọn ṣéwù sáàsì, àwọn àfa pọ̀ tí wọ́n lọ bẹ́ẹ̀. Ẹni tí ó wàá dá kinní yẹn padà, tí ó dá ìtàn yẹn padà, òun ni baba Mudirul Markaz. Òun làwọn tí wàá gbà wá wípé gbogbo èèyàn náà kó lè ráyè má lónìí, gbogbo èèyàn náà kó sì lè láǹfààní àti lọbẹ̀ má, káwọn gbà wá sí Nàìjíríà yìí, gbogbo ẹni tí yọba wa kọ́ wá ṣe dáwúrà náà. Àbáyé tó gbà yóò náà wá.
Alhamdulillah.
Sẹ́rù èyí wọn ṣe kò ní sí ìbínú báwọn. Wọ́n tún bínú ti dáwúrà yìí náà. Lẹ́yìn ti dáwúrà yìí nísìnyí, ẹ tún rí àwọn ìbínú tuntun míì. Àfi bóbóore tuntun bá ti ń tẹ bàbá Lágége tòní lọ́wọ́, lọ́tà tuntun sì tún máa dìde. Àwọn tí ń bẹ tẹ́lẹ̀ náà ó tún tún aṣọ wọn fọ̀ lọ́tà. Àmọ́ Ọlọ́run wa bẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, má jẹ́ aṣọ àwọn ọ̀tá ọgbẹ.
Àmín.
Aṣọ tí wọ́n sá, Ọlọ́run má jẹ́ ọgbẹ.
Allahumma àmín.
Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Wọ́n bá wa gbé bàbá lékè wa.
Àmín.
Lèyí láfi kọ̀ọ̀kan. Bisimilahi rahman rahim.
Gbogbo
Àwọn tí ń tẹ̀lé tafsir àti ń tẹ̀lé halkọ̀ yìí, kọ́lọ́ mọ́sá bá wa ṣàánú yín jù báyìí lọ, kọ́ bá wa kún yín, kọ́ kẹ́ yín, kọ́ ṣàánú yín ní gbogbo àyè àtàwọn tí ò fi wálẹ̀ ńgbà kan tí wọ́n ń tẹ̀lé wa. Àwọn èèyàn kọ́lẹ̀ nìkan ti pè mí ní wákàtí kan léṣe pé òun ti kú òun bíṣẹ́, òun lè òun lọ lẹ́nu lọ́rọ̀, òun lè jòkó wọ halkọ̀. Gbogbo yín pátá, jasakumullahu wa anna wa anil islam khayra jasa.
Àmín ya Allah.
Ọlọ́run ó san yín lẹ́san rí.
Àmín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقال يا بني لا تدخلوا من باب واحد وادخلوا من أبواب متفرقة وما أغني عنكم من الله من شيء إن الحكم إلا لله عليه توكلت وعليه فليتوكل المتوكلون.
ولما دخلوا من حيث أمرهم أبوهم ما كان يغني عنهم من الله من شيء إلا حاجة في نفس يعقوب قضاها وإنه لذو علم لما علمناه ولكن أكثر الناس لا يعلمون.
ولما دخلوا على يوسف آوى إليه أخاه قال إني أنا أخوك فلا تبتئس بما كانوا يعملون.
فلما جهزهم بجهازهم جعل السقاية في رحل أخيه ثم أذن مؤذن أيتها العير إنكم لسارقون.
قالوا وأقبلوا عليهم ماذا تفقدون؟ قالوا نفقد صواع الملك ولمن جاء به حمل بعير وأنا به زعيم.
قالوا تالله لقد علمتم ما جئنا لنفسد في الأرض وما كنا سارقين.
قالوا فما جزاؤه إن كنتم كاذبين.
قالوا جزاؤه من وجد في رحله فهو جزاؤه كذلك نجزي الظالمين.
فبدأ بأوعيتهم قبل وعاء أخيه ثم استخرجها من وعاء أخيه كذلك كدنا ليوسف ما كان ليأخذ أخاه في دين الملك إلا أن يشاء الله نرفع درجات من نشاء
وفوق كل ذي علم.
عليم.
صدق الله العظيم. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ayé Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Àlékún yìí kí Ọlọ́run, àlékún àánú Ọlọ́run, mọ bó ń ṣe Ọlọ́run kẹ́ gbogbo àwọn àfáà tí wọ́n tú tẹ̀fsíìrì fún wa ṣáájú. Ọlọ́run kó kẹ́ gbogbo wọn, kó ṣàánú wa.
قمر بها
Sábìbò rìdá.
الملك الكريم الأجود.
Wàṣàkàtù àkàlìjúrùmí ansàràwàtìhìm.
العفو
Ọlọ́run kó bù kóore gbogbo wọn níwájú Ọlọ́run.
آمين.
Ẹ̀ẹ́kọ́ làyà bàníyà.
قال يا بني.
Anábì Yakubu ìwà ń sọ fún àwọn ọmọ rẹ̀ tí ó wá gbà yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀ wípé káwọn ó mú Bùnìyámínú lọ tí ń jẹ́ àbúrò Ànábì Yúsúfù, akhun shaqiqun lahu, ọmọ yẹn gan tí wọ́n jọ mú yà, òun ni Bùnìyámínú.
عليه الصلاة والسلام.
Wọ́n wá ní bàbá ò yọ̀ǹda fáwọn torí wípé mínísítà Wàsíù ó ní kí àwọn ó mú ọmọ ìyá àwọn wá. Bàbá wa ní òun ò ní fẹ́ kẹ́ ẹ mú un lọ, wọ́n wá tọrọ yọ̀ǹda, wọ́n wá ṣe wàsíkà fún bàbá. Wọ́n ní mausiku. Bàbá wa ní ọ̀dà mọ̀fọ́lọ́hún ọba mo fi ṣe gàràtọ̀ bí mo ti sọ ń jò ní.
وقال يا بني
Bàbá wa ń sọ wípé ẹ̀yin ọmọ mi.
لا تدخلوا من باب واحد.
La tadkhulu min babi wahidin. Ẹ má wọlé, ẹ má wọ̀lú lójú ọ̀nà kan, ẹ má gbójú ọ̀nà kan wọlé. Wadkhulu min abwabin mutafarriqatin. Tẹ́ bá fẹ́ wọlé, ẹ gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé. Bàbá lo strategy yẹn fún wọn.
حياكم الله.
Bí mo ti sọ, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kẹ́ ẹ pínra yín ni, ìwọ gba báyìí, ìwọ gba báyìí, ìwọ gba báyìí. Bàbá sọ bẹ́ẹ̀ fún wọn.
وما أغني عنكم من الله من شيء.
Bàbá ní lágbára nǹkan kan, tẹ́ bá ti kú ò níwájú mi tán, èmi tí o ti fọ́ lójú, bàbá ò rí nǹkan kan mọ́. Látara ẹkún pé ọ̀rọ̀ ọmọ rẹ̀ mọ́, ògo rẹ̀ iná ni ò rí mọ́.
ما شاء الله.
Ọlọ́run.
حياكم الله. الله.
Ògo ẹni ó lógo, ọlọ́mọdé àfògo sàwátì Ọlọ́run.
اللهم آمين.
Ògo òdílé ẹnì kọ̀ọ̀kan, ọlọ́mọdé àfi wọ́n sàwátì.
آمين.
Àgbákò ńláńlá ni kí ògo ọ jáde, kọ́lọ́run fún ilé kan lógo kó wá gbà padà.
لا إله إلا الله.
Ilé wọn ó sì dòkùnkùn, yóò sì dohun gbàgbé.
La ilaha illallah.
Ọ̀rẹ́ ni tí wọ́n ń wá lọ́bẹ̀, tọ́lọ́run bá ti mú un kú ńbẹ̀, àwọn èèyàn máa kọjá ńbẹ̀ ni wọ́n ní áá a máa wọ ẹnìkan lọ bí yìí jọ̀hún, ẹnìkan ò ní débẹ̀. Èyí ilẹ̀kùn tí yú ànábì Yakubu sùn tójú fi fọ́. Ìgbà tó wá di wípé wọ́n fẹ́ mọ́ ọmọ náà lọ, ó ní ẹ máa lọ. Wà máa ń ní àǹkúmi náà ńlá ìṣe yìí hàn mi ń ṣe ìhìn ìlágbára kankan, ìní kankan tí mo lè ṣe.
إن الحكم إلا لله.
Ọlọ́run ọba ló ní gbogbo ọ̀rọ̀ pátá.
عليه توكلت.
Òun náà mọ̀ gbára lé wa alẹ́ ìfalẹ̀ yàtà wa kàlẹ́ mú táwa kéló. Gbogbo ẹni tí ó bá gbára lé nǹkan, Ọlọ́run náà ni kó lè fara tì.
ولما دخلوا من حيث أمرهم أبوهم.
Walamma dakhalu, ìgbà tí wọ́n wá wọnú ìlú náà, min haythu amarahum abuhum, ọ̀nà tí bàbá wọn ni wọ́n gbà ni wọ́n gbà, àwọn ò sípa àṣẹ bàbá wọ́n pínra wọn náà ni wọ́n fi wọnú ìlú Mazari.
ما كان يغني عنهم من الله من شيء.
Kọ́ ìwá wọlé nì kò ní nǹkan kan ṣe bí bàbá ti sọ tẹ́lẹ̀ wípé bí mo ti ní ẹ pínra yín, kò pé ẹ má ṣe ń tẹ́sì.
إلا حاجة
Fi nàfúsí àkóbá kọ́dọ̀ ha. Alukurani sì mọ ọ̀rọ̀ sọ.
لا إله إلا الله.
Kò sí ń tọ́mọ̀ ọ̀rọ̀ sọ tálùkùránì láyé.
الله أكبر.
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ayé pátá agbọ̀n gbogbo wa, kùránì nìkan lọ́gbọ́n. Gbogbo ẹni wọ́n bá sọ̀rọ̀ tọ̀rọ̀ rẹ̀ yá yìí, wọ́n fà lùkùránì sọ̀rọ̀. Ẹni bá lóun fẹ́ lu ọgbọ́n kan, strategy kan fúnra àwọn, yóò bọ́ sẹ́ńkùnlé àgọ̀. Ọ̀rọ̀ tó bá fi kùránì kan, ó bá fi kùránì sọ nìkan, òun ní ọ̀bọ̀ sójú ẹ̀.
إلا حاجة في نفس يعقوب قضاها.
Ẹ wo nǹkan. Ìlàhájà tánfì nàfúsì Yakuba kọ́dọ̀ ha. Èyí ò kí lọ kí ìtumọ̀ kẹlímọ̀ òun ni pé máyògùn ní aníhun mìnàláhì.
من الله من شيء.
Ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n gba ọ̀tọ̀ọ̀tọ̀, kò sí àǹfààní kankan ń bẹ̀ tí wọ́n fẹ́ rí ń bẹ̀. Bí wọ́n bá gbọ́ gbójú kan náà, bákan náà ni. Bí wọ́n gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀, bákan náà ni. Bẹ́ẹ̀ bá ní kí wọ́n pínra wọn, kí wọ́n gba ọ̀tọ̀ọ̀tọ̀, ṣe bẹ́ẹ̀ nìkan náà ni Bùnìyámínú ọ̀tẹ̀lé, òun náà lè pa á. Àyè bẹ́ẹ̀ kọ́?
أكرمكم الله.
Àmọ́ ànábì Yakubu kàn ṣe bẹ́ẹ̀ ni, ilá hajà tán fi nafsi Yakubu.
يعقوب قضاها.
Ẹnu pé Yakubu kàn wish, ìtumọ̀ lánàá, ọkàn wish àbí?
Agbẹ́.
Ọkàn wish wípé ok, ọkàn tẹ́lẹ̀ lọ́rùn pé ok, ọ̀dà ẹ pínra yín sọ́tọ̀ọ̀tọ̀ dá nìkan náà ni.
Wa innahu ladhu
Yakubu náà wà innahu Yakubu náà làbọ̀ ilimi lima allamunahu. Ebí òun náà máa ń tá a ti fi mọ̀ ṣe bí ẹni táwọn Ọlọ́run fún ní mímọ̀ ni, ẹni ó rínú tó ríta ni. Òun náà ti mà fúnra rẹ̀ wípé èmi ọ̀dọ̀ èmi Ọlọ́run nìdájọ́ wà. Ní tí n bá fẹ́ ó ṣe, tí n bá fẹ́ ó ṣe ní ó ṣe, kóun ó pín wọn sọ́tọ̀ọ̀tọ̀, kò ní kémi Ọlọ́run ọmọ ṣe ń tí ì ṣe.
Walakinna
Akídàrá náà ṣe láyà lá. Wàlákìnà àkísára náà, àmọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn yàtọ̀ fún Yakubu tóun ti dá a mà pé mi Ọlọ́run kò sí bó ṣe protect ara ẹ tó tí n bá fẹ́ yọ sí ọ yọ.
Masha Allah.
N bá fẹ́ kọ́ta ó mú ọ, ó mú ọ. Ọgbọ́ ọ máa lo ájò kọ́ta ọ máa mú ọ. Ọgbọ́ eré òun lò lọ́wọ́ náà wọ́n ti mú ọ. Àfi tèmi Ọlọ́run bá fẹ́ fi ọ́ lẹ̀, n bá fẹ́ kún ọ lókù. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀ wípé wìkọ́yà Ọlọ́run ni wìkọ́yà, ìmáyà rẹ̀ ni ìmáyà, ìnáyà rẹ̀ ni ìnáyà, àti kìfáyà rẹ̀. Òun nìkan ló ní gbogbo ẹ̀. Náà.
Walamma dakhalu ala Yusufa.
Falamma dakhalu ala Yusufa, wọ́n wá délùú Masari, gbogbo wọn wá wọlé, wọ́n wọlé tọ̀ ànábì Yusufu.
Àwa
Àwẹ̀ ilayhi akhahu, àwẹ̀ ilayhi akhahu. Ẹni gbà wọn wọlé, gbogbo wọn wọlé sínú ọ́fíìsì ànábì Yusufu.
Alayhi salatu wassalam.
Ibi ànábì Yusufu jókòó, ọ̀sìn wa ọ wá dìde lérí ìjókòó náà, àwẹ̀ ilé àká. Tẹ́ni wọ́n wọlé tí wọ́n àwọn àgbà lọ́kọ́ ṣáájú ogun àwọn wọlé wọn lé ńgbà orí bùnú ya nínú ọmọ ìyá rẹ̀. Ànábì Yusuf dìde. Ó ní, "You are welcome, you are welcome." Dá kọ́kọ́ ọmọ ìyá wọn, "You are welcome, you are welcome." Ọ wá di ànábì Yusuf wá dìde tọ́wọ́n wá lè bá wípé ta ni a lè yí òun náà dá màmá ọ wá họ́gẹ̀ ó dì mọ́ àwọn tó wá wò pé ah, Bùnìyàmínú, odidi mínísítà, odidi èèyàn ńlá, wọn ò mọ̀ pé àwọn làwọn lògo ògo wọn tí wọ́n sọnù. Wọ́n ta ògo òun fún ìlú Mazari, ògo Palestine, wọ́n sì ta sí ìlú Mazari. Wọ́n wá ń wá ògo òun lọ, wọ́n wá ń lè wárí fún un. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀jọ̀ kó tògo ọ̀hún ni àwọn èèyàn mọ̀ á wárí fẹ́yìn. Wọ́n wá ta ògo òdílé wọn, wọ́n ta sí ìlú mi.
La ilaha illallah.
Ọlọ́run ló wá máa yẹ ẹ̀dá tó ti ta ògo fámìlì wọn sí ìlú mi bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run ló máa yẹ ẹ̀dá ọ̀hún. Wọ́n pọ̀ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tí wọ́n ti dè èèyàn tí wọ́n wálé.
La ilaha illallah.
Tábà ń bọ̀ wálé ọdún, wọ́n wá gbé mọ́tò sí bí àánú gbé mọ́tò sẹ́yọ ọkọrin àbí gèrè alẹ́, wọ́n wá páàkì ẹ̀ síbi kan, wọ́n wá gbọ́kadà wọlé. Aṣọ kan náà wọ́n sì wọ̀ láàrin ijọ́ 3. Yóò àwọn ọ̀pọ̀ olú kan tí ò wúlò báyìí. Torí pé ẹ̀yin lẹ́ta ògo náà ńgbà ẹ̀ lẹ́ẹ̀fẹ́ rógo ń fámìlì yín, Ọlọ́run sì fi ó sì tà á fún lumi. Ó di wípé ó họ́gi Bọ́níyàmínú ọmọ yẹ.
Qala inni ana.
Kọ́lá inni ana akhuka kọ́ọ̀lì. Ìgbà tó dì máa bẹ́ẹ̀, wọn ò máa ti ń bá a sọ. Ọkàn gbé tí ọgbẹ́nu ṣe tiẹ̀ níwá ń wí pé ana inni ana akhuka. Kéwú túnú. Ìsìkìdáàmù lóga Alukurani ó ní díkọ̀. Ó ti yé báwọn díkọ̀ ó ní. Díkọ̀ nù torí pé Alukurani dẹ̀kíkùn dìkọ́tàn àjíbatan. Kurani òun ló mọ ìdí sọ̀jù. Sọmọ wípé ó ní ìní ana àhúkà. Tọ́ba yẹ kó bá sọ fún wípé ana àhúkà kò ní gbà. Ìsìkìdáàmù lóga nù. Tọ́ba ní ana àhúkà, èmi ní ọmọ ìyá rẹ̀. Ọ̀gbọ́, I am your brother. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ọwọ́ ìní. Ọ̀gbọ́, ana àhúkà.
Akhuk.
Èmi, ó ní èmi gángan lọmọ ìyá rẹ̀. Blood is thicker than water. Wọ́n wá fa àmàrà, ó ní èmi gángan tó dì má yìí, èmi lọmọ ìyá rẹ̀ tí ìyá kan náà bí. Yusufu tẹ̀ ń wá kí èmi ni wọ́n sọ fẹ́ nìkan o.
ألا تبتئس بما
Kànú yà máa lọ. Má bànú jẹ́ pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe fún mi. Wọ́n lé mi wá bá oríire ni. Wọn ò pa mí ò, èmi rẹ̀ yìí kú o. Àwọn wá ń wò wípé ìyá kíni mínísítà ń bá Búníyámínú sọ, wọ́n sì wá dì máa ń dúlẹ̀. Èmi lọ má sọ fún wọn o, má jẹ́ nìkan ma fi pamọ́ báwọn.
فلما جهزهم بجهازهم.
Falamma jahazahum bijahazihim. Ọwọ́ ní kí wọ́n wọn oúnjẹ wọn fún wa. Ọjà tí wọ́n fẹ́ rà, wọ́n wá tajà náà fún wọn tán.
جعل السقاية في
Rahale akhihi. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan, wọ́n wọ́n fún wọn. Ẹ kó nkálukú ní àpò rẹ̀ tó wá fi ra ọjà, wọ́n máa ń kálukú máa kù lọ́wọ́. Wọ́n wá wọn ọjà fún gbogbo wọn tán. Ó wá pe ẹnìkan wípé kí wọ́n fi kọ́ọ̀pù tí wọ́n fi ń wọn ọjà fọ́ba, torí ọba ní tọ́ba bá fẹ́ rajà, ọba ní igbá tí wọ́n special àtọ̀bà tí wọ́n fi wọ̀n fọba lọ́tọ̀, ẹnì kéèlò. Gbàtọ́ wá wọn fún wọn tán, jàálà sí kọ́ ya tàfẹ́rà lẹ́ àkè. Ọ ní ọlọ́gbọ́n máa ń ti kíní kọ́ọ̀pù ọba sọ́ọ̀rù múdù ọba tí wọ́n fi wọ̀n kóńgò rẹ̀, ọ̀rá tí bọnú ẹrù tí ọ̀bùnúyàmínú ẹrù tí ẹ̀dá ọ̀nà dọ́gbọ́n tí bọ̀ ẹ̀rọ pé inú ilé ni wọ́n ti wọ̀n, wọ́n máa ju tó ń kálukú sí o ti yé báwọn, wọ́n wá tì bọnú ẹ̀, wọ́n wá wọ́n ràn.
ثم أذن مؤذن.
Àwọn tí wá kú, àwọn tí wá ń lọ, wọ́n ti wà lójú ọ̀nà. Eré rànkúnmí ni wọ́n sì kó gbogbo àwọn nǹkan yẹn sí. Ọ̀gbọ́kọ́ sí ibi rànkúnmí ni wọ́n kó sí. Rànkúnmí ni wọ́n máa di ẹrù sí. Òun ló dà gẹ́gẹ́ bí kọ́fílà, òun ló dà gẹ́gẹ́ bí àwọn mọ́tò tẹ́ ń lò ṣe jẹ́ àwọn tirẹ́là Diana àbíkílẹ̀ wọn ẹ̀sẹ̀ ẹ̀ Dáínà, bí àwọn Dáínà ń bẹ, wọ́n máa kó gbogbo ẹrù sí. Ó ti bá rànkúnmí làwọn ń lò níjọ́ náà nígbà tí ò sí mọ́tò. Wọ́n wá ti di ẹrù, òǹkálùkù ti ń lọ pẹ̀lú rànkúnmí rẹ̀, ó wá ti ń lọ, wọ́n ti wá dé nígbà tí yẹn ń lò Ògbómọ̀ṣọ́ tó wá dé, ó wá dé Ọ̀tẹ́ lápèjúwe. Ó wá ní kí àwọn security ó tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn. À ń wá kíní kóńgò tí wọ́n fi wọn ẹrù fọ́ba. Àmì ẹni ó jí múnú wọn, àwọn tán wá rajà nísìn. Ìgbà tí wọ́n ń lọ bẹ́ẹ̀ ni wọ́n ń pè é àdánà mu'adhdhin, lẹ́nìkan bá pèpè nínú wa wípé àyàtúwà lẹ́ẹ̀rù, àyàtúwà lẹ́ẹ̀rù, ẹ̀yin arìnrìn àjò, ẹ̀yin tẹ́ wá nù lu wa, tẹ́ wá rajà lọ́wọ́ wa, ẹ dúró, òǹkálùkù ó dúró.
إنكم لسارقون.
Ọwọ́ asún adún asúnmọ́ wa pé innakum lazariku, ẹ rí pé ó lè lẹ́yìn yìí, ẹ̀yin tẹ́ wá rajà nù, eléri ibú olè nìyí. Àsáwọn olè ní wá rajà ń lu wa, ọ̀fẹ́ allegation olè kàn wá.
قالوا
Kọlu
وأقبلوا عليهم.
Wàkìbálú aláìhìm, wọ́n wá dájú kọ wọn, wọ́n wá dájú kọ àwọn security náà. Kọlu mọ́dà tẹ̀fúkìdùn, èwo lẹ sọnù tẹ́ ń pè wá lólè sẹ́yìn sọ nǹkan yín nù ni àwọn ọjà lé o. Kọlu nàfúkìdùsù àlmàlẹ́kì. Alẹ́ aṣọ kóńgò ọba aṣọ́nù tí wọ́n fi ń wọn ẹrù fún ọba, ọjà fọba, òun là ń wá taari. Wàlìmá ń já bí himulum ba'iri, wàlìmá ń já bí ẹni ọba lè, ẹni ọba bá wa rí tó lè mú jáde nísìn, làwù himulum ba'iri, odidi ọkọ̀ dáínà kan iná ni wọ́n èlò du ẹrù fún tí wọ́n bùn.
وأنا به.
Ọgbọ́ wàlìmá ń já bí himulum ba'iri, ẹni ọba lè pé á èmi mo rí, ẹni ọba rí á fún lódidi ọkọ̀ dáínà kan tí wọ́n fi lóòdù ráìsì àti ẹ̀wà tí wọ́n lóòdù ẹ̀ fún. Wàá nà bí ẹ̀ṣẹ̀ ẹni ọ jẹ́ chief security wọn ni Òun gan lòun ó sì responsible àbí lórí rẹ̀, òun lòun ó take responsibility yẹn.
Qalu tallahi.
Qalu tallahi, wọ́n láàfọlọ́run búra.
Laqad alimtum ma ji'na linufsida fil ardi.
Báyà kọ́ tán kí ni sólà yẹn.
Wa ma
Kọ́ dẹ̀ pa gbogbo àwọn iná tó bá yẹ kó pa ń bẹ̀ yẹn kó lè sèfù wa. Qalu.
Tallahi laqad alimtum ma ji'na linufsida fil ardi.
Wọ́n la fọlọ́run búra, tàláhì abúra pẹ̀lú Ọlọ́run ọba. Laqad alimtum, ẹ̀yin náà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mà wá nígbà tí wọ́n ń bá yín rajà lùlù pẹ́. Linufsida fil ardi. Jẹ́jẹ́ pé tàn fáànù àfà yìí ó sì ń wo kinní yìí. Náà.
Qalu tallahi laqad alimtum
Ma ji'na linufsida fil ardi. Àwọn wá lu yín láti wá bà lu yín jẹ́ o, àwa jà yín lólè. Allegation olè tẹ́ fi kàn wá yẹn, ó dẹ̀ bí wa nú. Báwo lẹ́sẹ̀ lẹ́ máa pè wá lólè àwa tá a wá rajà ń lu yín tá a dẹ̀ sanwó?
Qalu.
Wọ́n wá ń wí pé.
Fama jazauhu.
Wọ́n wá dá wọn, àwọn security wa ní.
Fama jazauhu in kuntum kadhibin.
Àwọn security wa sọ ẹ̀ kọ́, àwọn security ti mọ̀ wípé ọ̀dọ̀ wọn ni kinní yẹn wà. Wọ́n wá ń bi àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wípé wa ma jasa'uhu, kí wá ní ẹ̀san tá a san fún onítọ̀hún. In kuntum kadhibin. Ọba yẹ pé ẹ bá parọ́, tá a bá ń tà ń wá, tá a bá kóńgò ọba inú ẹrù yín, ẹ̀yin fúnra yín ni ẹ sọ solúsàn àti ẹ̀san tí a san fún ẹnìyàn.
Qalu jaza'uhu man wujida fi rahlihi fahuwa jaza'uhu.
Kọlu, wọ́n wá sọ wípé jàsáàrù, ẹ̀san tá a tẹ̀sán fún ni pé màá ń wújí dàbí ràhálì fàwùwà jàzá òhó. Ẹni ẹ bá bá nǹkan yín lọ́dọ̀ rẹ̀, máa ń wújí dàbí ràhálì yìí, ẹni ẹ bá gbá nǹkan yín tẹ́ bá bá lọ́dọ̀ ẹ̀, fàhùwà jàzá òhó. Bí bá tẹ́ ẹ bá nǹkan yín lọ́dọ̀ rẹ̀ ń ẹ̀san pé ẹ bá nǹkan yín lọ́dọ̀ ẹ̀ náà lẹ́san fún. Ẹ̀san sì ní tíyẹn bá ti gbé nǹkan tí wọ́n bá ti bá a ní ọ̀dọ̀ ẹ̀, ọbọ̀ òní kún ó lù, yóò jẹ sẹ̀ríà dáadáa. Tó bá wá jẹ sẹ̀ríà tán, ọbọ̀ wàá sọ di ẹrú. Ọgbọ́ yọbọ̀ wàá sọ dẹrú pé ẹ mú un kalẹ̀ kó máa sáàfù ìjọba. Ẹ̀san nù ni.
Kadhalika najzil zalimin.
Alábòsí tó bá jẹ́ olè tó gbé nǹkan ní nǹkan amúkànmọ́kàn, irú ẹ̀san tọ́tọ́nu àwọn náà wọ́n dájọ́ òun fúnra wọn.
Fàbàdà bí aw'iyatihim qabla wi'a'i akhihi.
Fàbàdà bí àwọn èèyàn tì hìm, ó wá bẹ̀rẹ̀ sí ní tú ẹrù àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ́kọ̀ọ̀kan, kò bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀. Bí wọ́n á ti mú ìyàtọ̀ bá fẹ́ mú ìyànú òun ní kọ́ bẹ̀ lọ́dọ̀ tiẹ̀, wọ́n bá fi gẹ́ẹ̀tì wípé bóòlù ẹ̀sìn lè mọ̀ pé òun ní tẹ́lẹ̀ ké tààrà bẹ̀lẹ̀ lọ. Wọ́n wá kọ́kọ́
Qabla wi'a'i akhihi.
Wọ́n wá ní wọ́n gbẹ́rù tiẹ̀ wá, wọ́n tu wọn bá ń bẹ̀. Wọ́n náà gbé tiẹ̀ wá, wọ́n tu wọn bá ń bẹ̀. Kọ́bùlàwẹ̀ á àkè.
Akhihi.
Wọ́n wá lọ tú ẹrù ti Bùnìyàmínú ńgbà wọn débi ẹrù ẹ̀.
Thumma istakhrajaha.
Mẹ́wẹ́ àkè ìsàkàrájà ẹ̀wọ̀n nǹkan ọ̀gbọ́n.
Hayyakumullah.
Kò sọ pé àkọ́kọ́ pé àkàrájà ha, ìsàkàrájà ha. Wọ́n wá, wọ́n padà wá kan ẹrù ọmọ ìyá wọn tí ń jẹ́ Bùnìyàmínú, wọ́n wá yọ, wọ́n yọ ń bẹ̀, wọ́n yọ, wọ́n nà sókè pé tọ́yìn tá à ń wá lárí yìí o, àti rẹ́rù o, àti rí kóńgò ọba. Nítorí wọ́n bá bú ẹkún wípé a òun ọjà lè rí bóun ní kíní ṣe dé ọba wọ́n bá sọ ìgbà ọ ní etí, ìwọ olè abára gbàgẹ̀rẹ̀ olójú kòkòrò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ebu.
Kadhalika kidna li Yusuf.
Kàdálíkà kìdínà li Yusuf. Ọlọ́run ní kàdálíkà bó ti rí nìyẹn, kìdínà li Yusufa. Kìdínà li Yusufa. Àwa la bá Yusufu dètè ìtumọ̀ kéwùnù.
Ọ̀gbọ́ kidna li Yusufa, àwa la bá Yusufu dètè yẹn, àwa la fún Yusufu pé báyìí ni kò lò.
ما كان ليأخذ أخاه في دين الملك.
Màkànà liyakusa akhahu fi dinil maliki, díìnì ní kìí ṣe ẹ̀sìn. Ọ̀gbọ́ màkànà liyakusa akhahu, Yusufu ó sì fẹ́ mú ọmọ ìyá rẹ̀ fi dinil maliki síbi hadu sẹ́rkọ̀ tó bá fi kalẹ̀. Hadu ni sẹ́rkọ̀ pé ẹni ó bá jalè yóò jẹ ìyà dáadáa.
إلا أن يشاء الله.
A máa ń tó wu Ọlọ́run ọba ló ṣe o.
نرفع درجات من نشاء.
Ẹni ọba wù àwọ Ọlọ́run narfa'u darajatin man nasha, ẹni bá wù ọ́ làwọ Ọlọ́run la upgrade. Ǹjẹ́ pé Ọlọ́run ní máa upgrade èèyàn, ẹni bá sì wù wá la upgrade láyé. Wa fawqa kulli shay'in
علم عليم.
Lókè gbogbo onímọ̀ ọba àkàtúnbẹ̀ńbẹ̀ tó jẹ́ onímọ̀. Gbogbo ẹni ọba lóhun nímọ̀ láyé, ọba wòkè báyìí yọ ọba tó nímọ̀ lókè.
Qalu.
Ìgbà tó wá di wípé wọ́n rí tán, tí wọ́n ní tọ́ àti bá o, ibi tẹ́ ti mọ̀ wípé wọ́n hétí ìdí igi Yusufu, hatred Yusufu tí wọ́n lọ jù sínú kànga òun, tòun tí bó ti kú náà kọ̀ tán, wọ́n ń dùn bíi kí ọmọ ìyá rẹ̀ náà tó kú. Wọn ò láìkì òun náà. Gbà wọn á rí bẹ́ẹ̀ tẹ́ máa kọ́ yẹ kí wọ́n wá bí wọ́n ṣe dìfẹ́ǹdì ẹ̀ wípé àpọ̀dẹ̀já lè rí o. Ẹ gbọ́, wọ́n tún wọ́n ń bínú ààyè Yusufu ńgbà tẹ́ ń bẹ láyé lójú wọn. Nígbà wọn tún rò pé ó ti kú tán, wọ́n tún ń bínú òkú ẹ̀ táwọn ń pè lókù tó jẹ́ páyé ni. Kọ́lù
Qalu.
Wọ́n wá sọ wípé iye ṣìríkí, gbólóhùn tó wọ́n kọ́ sọnù, iye ṣìríkí ọjọ́ wa lójú tó bá jalè.
Faqad lahu min qablu.
Ẹ̀ ń bọ̀ àfà. Yẹ́sà kọjọ́ wa lójú security, kọjọ́ wa lójú. Ṣé búniyàmínú ẹ bá nǹkan ọba nínú ẹrù ẹ, èyí ń lẹ́wà sọ di bàrà bàbàrà, ẹ wá múra kankan, kọjọ́ wa lójú. Iye ṣìríkí bọ́bá gbé nǹkan òní nǹkan fakọ́dí zaraka kúnlá omi qabil àkúnlẹ̀wù, ọmọ ìyá rẹ̀ èyí tá tó rí táàrí máa tó padà tó ṣe rẹ̀ lófò, kọ́dí sàrákà min qabil, òun náà jalè lọ́sákò ńlé, wọ́n ti parọ́, ọ jalè, wọ́n fẹ́ nà lọ́sákò ńlé, òun ló fi lè parẹ́ ẹ̀ dànù. Ọgbọ́.
Hayyakumullah.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún wa. Ń bọ̀ wá, èyí ń jẹ́ pé lójú Yusufu ni wọ́n ti sọ. Ẹ gbọ́, torí pé bí wọ́n ti rí i tán, wọ́n kó wọn ní ẹ máa ká lọ sọ́dọ̀ mínísítà. Wọ́n wá déwájú rẹ̀ tí gbogbo wọn kúnlẹ̀, tí wọ́n wà ń kúnlẹ̀ pé báwo èé ṣe tó jí nǹkan gbé, tí Yusufu náà ń dájú kọ ọmọ rẹ̀, ọmọ ìyá rẹ̀. Ọ̀gá wa ní yẹ́sà yẹ́sà, ó ní nà kí ló fẹ́ wí tiẹ̀? Ó ní àkọ́jọ́ wa lójú kẹ iye sì rí kí tọ́ba jalè tẹ bá ń kàn yín lọ́dọ̀ rẹ̀ lónìí, ẹ má jí ọjọ́ yín lójú, fákọ́dí sàrákà àkúnlà omi nǹkan. Ọmọ ìyá rẹ̀ Yusufu náà ti jalè rí, ó lè lọ́jà lè sákò ńlé lè parẹ́. Ọmọ ìyá kan náà ni wọ́n. Àwọn méjì ń bọ̀, àwọn méjì tí ìyá wọn bí náà nù. Yusufu ní ẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀ jalè, ìwọ ojú woko woko ìgbọ́ wo lè tọ̀ràn ni ọ́, àwọn ọmọ ìyá tiẹ̀ ṣe wá dolè báwọn. Fa azarra Yusufu fi alábùsẹ̀ ṣe á ní àbí fi. Fa azarra Yusufu fi nabusihi. Anábì Yusufu ó wá fi ọ̀rọ̀ náà pamọ́ sínú ẹ̀rẹ̀ pàlámù yóò mú de ha làhán. Ojú wọn máa kó wọn ní Yusufu ọ̀hún.
Qala antum sharrun makana.
Kọ́lá antum sharrun makana. Ó ní ẹ̀rí pé ẹ̀yin yìí ṣe èèyàn rí. Ẹ̀yin yìí ṣe èèyàn rí. Ẹ kí ló pé? Ẹ báraka ìsìnkú yìí gan òní sórí rí. Ẹ̀rí pé lérí búlẹ̀ antum sharrun makana. Àyè tẹ́yìn yìí wọ̀ da àyè búlẹ̀ wà.
Wallahu a'lamu bima tasifun.
Ogun tẹ́ ń sọ ohun Ọlọ́run máa jù yín lọ. Bẹ́ẹ̀ parọ́ mọ́ ọmọ ìyá rẹ̀ ni. Ọlọ́run bẹ́ẹ̀ sì parọ́ ńdọ́gbọ́n nà wọ́n lọ́gbọ̀ ẹnu.
قالوا يا أيها العزيز.
Wọ́n bá ń pè ya ayú aláṣíṣu, ẹ̀yin mínísítà, ẹ dákun torí Ọlọ́run.
إن له أبا شيخا كبيرا.
Inna lahu abal, bàbá ń bẹ fún wa. Inna lahu aban, yọ̀dà fún yín. Ẹ bá wọn yí pé wọ́n sì ń bínú, ìbínú wọn ò kúrò lọ́kàn wọn. Ó yẹ kún ní inna abana shaykhun kabir, àbí? Wọ́n ní inna lahu aban, ẹ ó ní bàbá ńlẹ̀.
شيخا كبيرا.
Bàbá rẹ̀ sì ti dàgbà, àmọ́ ń tà sọ fún bàbá rẹ̀, ẹ dákun, ẹ bá wa yọ̀ǹda rẹ̀. Ẹ wo nǹkan, wọn ò pé bàbá àwọn, wọn ò pé a ní bàbá ńlẹ̀. Ẹ wo hatred. Ẹlòmíì torí wípé ń bínú ọmọ bàbá rẹ̀, ẹ sì ń bú bàbá rẹ̀.
Akramakumullah. Ọmọ abalẹ̀ ló wẹ́ bú.
Ọfẹ́ torí wípé ó hẹ́tì ọmọ bàbá, ẹ sì ń bú bàbá. Irú ẹ̀ ní èyí tí àwọn eléyìí ṣe yìí. Inna lahu aban shaykhan kabira.
أبا شيخا كبيرا.
Ẹ yọ̀ǹda rẹ̀ fún wa o, ẹ níjẹ́, ẹ níjẹ́, ẹ ní múlẹ̀ o. Ẹ dákun lọ Ọlọ́run, kọ́ra bá fẹ́ nìkan kalẹ̀ nínú wa ni, torí bàbá rẹ̀ àbá ti dàgbà, kọ́ra àwọn ò rí nàmá.
فخذ أحدنا مكانه.
Fàkúnṣe ahadana makanahu. Ẹ mẹ́nìkan kalẹ̀ nínú wa. Ẹ èyí àbúrò ẹ má dàpọ̀ ìmọ̀dá o, eré burú ni tẹ́mi mọ́ jalè ni. Lágbájá, ìwọ ńkọ́? Ó ní èmi bò ó mọ́ mọ̀gbà tí ń jalè. Ó ní ẹfẹ́ nìkan rọ́pò rẹ̀ nínú wa, ká mú un lé bá bàbá rẹ̀ ńlé.
إنا نراك
Minal muhsinin. Inna naraka, bá a ti ń wò yín yàrá pé ìyàrí ni ẹ̀yin sọ aláàánú ni ẹ̀ sì yọ̀ǹda ẹ̀ fún wa, torí ẹkún ẹ̀gbọ́n rẹ̀ ni bàbá sun tójú fífọ́, kí bàbá mọ̀ wá para rẹ̀ o. Ẹ yọ̀ǹda ká lè fà lé bàbá ẹ̀ lọ́wọ́.
Qala.
Kọ́ọ̀lá ọ wá sọ fún wípé
Ma'adhallahi.
Kọ́lá ma'adhallahi, ìwọ́n ń sọ wípé ànábì Yusufu ó wá fún wọn lésì wípé ma'adhallahi, ever my dead body. Ó ní kò lè ó ní ẹgbàgbé, kò lè ṣẹlẹ̀. Ànákúsà, káwá fẹ́ nìkan, káwá mú ẹnìkan kalẹ̀ kó jìyà ẹ̀ṣẹ̀ àìmàdí, àníṣe bẹ́ẹ̀. Illa man wajadina matana inda o. Ẹni a bá ẹrù wa lọ́dọ̀ rẹ̀ náà ni ó jìyà. Ẹ máa ń lọlé ẹbílẹ̀, òun náà lámúlẹ̀, ẹ lè tù sínú túbú.
Inna.
Ó ì ti sọ fún tọ̀hún wípé n bá ti nílẹ̀ jù ní túbú, ẹ fi sí rúùmù mi, ẹ fi sí yàrá mi, ẹ dáná fún kọ́wọ́ ẹ̀kọ́ jẹun, ẹ fún lóúnjẹ. Ọmọ ìyá rẹ̀ tí ò sí nú ọ̀tẹ̀, tí ó dìtẹ̀, ó dáa fọmọ ìyá rẹ̀. Ìwọ ń dìtẹ̀ máwọn ọlọ́tẹ̀, ó ò lè bí ọmọ tí ó ṣe ríire láyé.
Insha Allah.
Àwọn ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ jẹ́ nǹkan kan, ó lò ó pin láyé nu. Ó dáa fọmọ ìyá rẹ̀, àwọn èèyàn ń dìtẹ̀ ọmọ ìyá rẹ̀, àwọn tí ń dìtẹ̀ ọmọ ìyá rẹ̀, ìwọ wá tún sọ wọ́n dẹ̀, wọ́n tún wá ń lè kí wọn sílé wípé ẹ kú iṣẹ́, ó ṣòfò ọmọ.
Masha Allah.
Ọmọ rẹ̀ ò lè jẹ́ nǹkan kan láyé, yóò sojú wa, àwọn ọmọ rẹ̀ ó ṣe rógòlò.
Insha Allah.
Ó lògo tán, ó dáa fọmọ ìyá rẹ̀, ayé wa ń dìtẹ̀ rẹ̀, ìwọ náà tún wá kún àwọn tí ń dìtẹ̀. Ẹ ọgbọ́n.
Wọ́n fẹ́ fọmọ ìyá tiẹ̀ mọ́ mú. Ìwọ lọ wá takókò.
Ìwọ lọ́wọ́ àtàkùn kò ní jẹ́.
Ọmọ ìyá rẹ̀.
Ọmọ ìyá tiẹ̀.
La ilaha illallah.
Wọ́n náà rí pé ńgbà tó dìtẹ̀ ń nísìn, wọ́n náà rí pé òróde yìí lọ. Ọlágbádá tó dá ńlẹ̀ òsì róde rí lọ.
La ilaha illallah.
Onífìlà tó bá òde mu, àmọ́ òróde yìí lọ.
Masha Allah.
Òdòdó àwọn tó yẹ kó dìde fún òdìde fún ọ.
Torí ọ̀tẹ̀ ọmọ ìyá rẹ̀.
Torí pé òun dìtẹ̀ ọmọ ìyá rẹ̀. Ọmọ ìyá tiẹ̀, ọmọ ìyá rẹ̀, akun ṣẹ̀kì.
Ma'adhallahi.
Ń bọ̀ àfa, akun ṣẹ̀kì. Ẹni ọ̀gá tó yẹ kó ọmọ wípé èmi mú ní nǹkan mi kọ́ ràgà bó pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe yìí. Ọmọ wa fi proud ń ta. Ayé ọmọ wa kí wọn náà, wa kí ọmọ ìyá rẹ̀ mọ́ ọ la. Nígbà ó ti di tí ọmọ ìyá rẹ̀ nísìn, orúkọ ọ̀rẹ́ nìkan kó kí ọ.
Allahu Akbar.
Irú wa yìí gán pàdé rẹ̀ ń ta ní kí ọ. Ní kí ọ.
Ayyakumullah.
Ọtí ọ̀dà.
Ọtí ọ̀dà bẹ́ẹ̀ ọlọ́tẹ̀ ẹ bá mọ̀ ni kò ní dìtẹ̀, wọ́n bá mọ̀ ní tí padà gbẹ̀yìn rẹ̀ ni. Ọ̀tẹ̀ àtẹ̀yìn rí báyìí téèyàn ò ní gbérí mọ́ láyé.
La ilaha illallah.
Bùnìyàmínú òbínú ọmọ ìyá rẹ̀ lọ́mọ ìyá fi lè rántí ẹ̀ pé ẹ bá ń pè wá, mo mísì ọmọ ìyá mi.
قال معاذ الله أن نأخذ إلا من وجدنا متاعنا عنده.
Ọlá àlè mẹ́lòmíì kalẹ̀ àfẹni tá a bá nǹkan wa lọ́dọ̀ ẹ̀.
إنا إذا
Lámìnà lágọ́ọ̀lẹ́mọ iná ìdán lágọ́ọ̀lẹ́. Ayẹ́pọ̀ àṣàbòsí fún inú tá a bá mẹ́lòmíì lẹ̀ tá a mú ní nǹkan. Wọ́n bá gbà kámú, ogun wọn bá lọ ní Yusufu bá wọnú, kò tí mà kọ́, kò tí mà ó ti mà kọ́ mà yá àwọn ni. Ó ti wá wọnú rẹ̀ ní ẹjọ́ bọ̀dá sí ẹ̀yin sì ní Yusufu, èmi ni ibà ìlú ọkọ̀ ìyá wa. Ọ̀ràn tíjọba ìta àjọ sí lóko, ọ̀ràn tí ọ wá sọ gbogbo ẹ̀ fún ni, ah bọ̀dá mi, kó rò pé ẹ ti kú ní ó ní èkú. Ọwọ́ Bùnìyàmínú ní nà ọwọ́ nù ọ̀lànà wọ́n kó nù yànú. Òkú nù yànú ni òkú nù sẹ́ òdodo gbé ọwọ́ nù ọlá torí pé ń jọ wọn dìtẹ̀ mi, ìwọ ọmọ ìyá mi ò kún wa lọ́wọ́ ń jọ náà. Ó do tọmọ yẹ.
Masha Allah.
Njọ táwọn ọba kan dìtẹ̀ rẹ̀, ọwọ́ do tọmọ yẹ. Ibà lọmọ ìyá kì í yá ọmọ bàbá ní máa bá eré ibú ọmọ ìyá òun tiẹ̀ tọ̀ yà ọgbọ́.
Akramakumullah.
Ọ wá fi sínú lẹ́nu yàrá onírúurú mi gan ni ọ wà èmi ìrọ́jọ́ máa sùn ni àwọn bá lọ lé tiwọn.
فلما استيئسوا منه خلصوا نجيا.
Falama ṣàìkásù míníwù pé àwọn akó nínú ọ̀dọ̀ rẹ̀ ìṣàì àzú míníwù wọ́n ti já kan wípé kò bẹ́ẹ̀ bá pa kọ́ pa lọ́ba wù kó fi ṣe.
خلصوا نجيا.
Kálàsú Nàìjíríà wọ́n bá ní kálàsú ẹ̀mí ẹ̀rí alukurani ẹni wọ́n bá lè fa alukurani tó bá lè ṣe ìsìnmáàlú lóga alukurani láti máa fi sọ̀rọ̀ yọ mọ́sọ́lẹ̀ kan yọ mọ̀rọ̀ sọ gbogbo yẹn lọ́wọ́ kálàsú.
Nàìjíríà.
Sàn pé kálàsú kàlásọ̀ ọmọ nù àbí àyíbẹ̀kọ́ ọwọ́ lọ kálàsú Nàìjíríà wọ́n bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n ṣe ìntìsá wọ́n bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan Nàìjíríà lẹ́ni tí ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ síra wọn, wọ́n ń discuss, wọ́n ń ṣe ṣáwúrà. Kálàsú Nàìjíríà wọ́n bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n ń ṣe ṣáwúrà, ìtumọ̀ rẹ̀ nù. Wọ́n dára wọn yà lọ́tọ̀, wọ́n wá ń ṣe ṣáwúrà.
قال كبيرهم.
Ẹni tó jágbà wọn, òun wá ń sọ lábẹ́ igi tí wọ́n wà, wọ́n ti kú òun ọ́fíìsì, wọ́n ń sáré kùsọ̀ bó láwàá ṣe báyìí.
ألم تعلموا
Òun wá ń sọ wípé aláàmù tààlàmù ẹ ti gbàgbé ní anna abáàkún wípé bàbá yín gbà tá a fẹ́ kú nílé.
قد أخذ عليكم
Máa minallahi. Ẹ mọ̀ pé ó ti fọlọ́run ọba pinnu fún wa, ó ti fọlọ́run ṣe gàràtọ̀ wa o.
ومن قبل.
Ń bọ̀, Ọlọ́run ti sáyìn sí ọ̀rọ̀ ká tó kú nílé, ó ní kọ́lọ́run ó sáyìn, Ọlọ́run sì sáyìn. Wà mí ń kọ́bìlì.
ومن قبل.
Ṣe ti mọ̀ pé tẹ́lẹ̀ ní àná tẹ́lẹ̀?
ما فرطتم في يوسف.
Ẹ gbàgbé ń tá a ṣe fún Yusuf lánàá.
فلن أبرح الأرض.
Falani àbúrò àlàhàdà Ọlọ́run ò ní kú omi òun wà yìí.
حتى يأذن لي أبي.
Lámúyà àbúrò lákìíní.
فلن أبرح الأرض.
Òun ò ní wọ̀lú.
حتى يأذن لي أبي.
Ẹ̀yẹ máa lọ, ẹ bá délé tí bàbá bá ní kémi náà máa bọ̀ wá, tó ẹ wá pè mí.
أو يحكم الله لي.
Àbí kọ́lọ́run ó dájọ́ fún mi.
وهو خير الحاكمين.
Kí ni túmẹ̀? Òun ti jẹ́wọ́ nù. Ọ̀gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti ronú ẹnìkan ṣoṣo nù wọn, òun ló ronú pìwàdà pé ẹ gbàgbé ń tá a ṣe fún Yusufu, àjọpawọ́pọ̀ pa ni. Tọ́ ẹ̀yìn ní báyìí lọlé, tẹ ẹ bá dé bàbá bá lóun ti feríjì yín, ẹ wá sọ fún mi kí n wálé. Tí bàbá bá lóun feríjì wá yẹn wá ní wálé, aw yahkumallahu, àbí kọ́lọ́hún fi òun ṣe ní tí ọba ṣe ìdájọ́ tó bá tọ́ sí òun kọ́lọ́hún ṣe fóun, kọ́dà bóun ọba parẹ́ sí àyè. Ọlọ́run lọ́ba tó lóore lẹ́ni tí ìdájọ́.
Irji'u ila abikum.
Ó ní ẹ máa lọlé, ẹ lọ bá bàbá yín.
Faqulu.
Fakúlù, ẹ wá sọ fún bàbá wípé yá bàánà, ìwọ bàbá wa, ìlà bùnákà sàrákà.
Inna bunaka
Ẹ máa pé kọ́ mà yí pé kò jalè, máa pé kọ́ mà Àmọ́ ti ronúpìwàdà, kò fẹ́ lọlé, ẹ̀rí ọkàn ti jẹ́, ìbẹ̀rù Ọlọ́run ti dé bá. Ọwọ́ ń pé iná bùnà ká sàrákà ẹ̀sọ́ ń bàbá ẹni Búníyámínú ẹlọ́jà lé o, ọ̀sàfọwọ́rá o.
وما شهدنا إلا بما علمنا.
Wà máa ṣẹ̀yídínà, àjẹ́rìí takoyú, àjẹ́rìí takò Búníyámínú, àjẹ́rìí èké, illa bima alimuna. Ẹ sọ fún ẹ láàfojú rí kóńgò ọba nínú ẹrù ẹ̀ gan ni o, kì í jẹ́ pé báyà wọ́n sọ wọ́n parọ́ máa kọ́ o. Má ṣẹ̀yídínà illa bima alimuna, àbá ń bẹ̀ lóòótọ́ ni o, ẹ sọ fún bàbá bẹ̀.
وما
Kunna lil ghaibi ká lil ghaibi kí ló pè é?
حافظين.
Àwọn òsì máa ń tọ́ pamọ́, Ọlọ́run nìkan lọ́ba tó máa ń tọ́ pamọ́, a máa fojú kàn án báyìí.
واسأل القرية التي كنا فيها.
Ẹ sọ fún bàbá pé tí ọba gbà wá gbọ́, wàsẹ̀ alìlẹ̀kọ̀rìyàtà lẹ̀tí.
التي كنا فيها.
Kùránì mọ̀rọ̀ sọ púpọ̀.
ما شاء الله.
Fahamu al-Qur'an, Ọlọ́run ló ní.
واسأل القرية.
Ẹ́
واسأل القرية.
Wàsẹ̀ alìlẹ̀kọ̀rìyà ni wàsẹ̀ alìlẹ̀kọ̀rìyà allati kunna
كنا فيها.
Ẹni kún ọ̀ràn yẹn wá béèrè ní Masari, nílùú ìlú tá a wà yìí, ẹni kún ọ̀ràn yẹn wá kún wá béèrè lọ́wọ́ mínísítà, kún rẹ̀ nìkan wá fúnra wọn.
والعير التي أقبلنا فيها.
Àbí kún ọ̀ràn àwọn arìnrìn àjò ọ̀gbọ́ tá a pàdé lójú ọ̀nà táwọn náà dúró níjọ́ tí wọ́n mú nǹkan yìí.
وإنا لصادقون.
Ẹ sọ fún bàbá wípé òdodo lẹ́ ń sọ, ẹ̀ parọ́ o.
قال بل سولت لكم أنفسكم أمرا.
Nígbà wọn wá délé, wọn wá pe bàbá, wọn wá kọ́láyé, wọn rò fún bàbá. Nígbà wọn rò gbogbo ẹ̀ fún bàbá pé bó ti lọ, bó ti kú ní bọ́bẹ̀ ti parí nǹkan kan báyìí, wọ́n sọ gbogbo ẹ̀ fún bàbá, wọ́n ti mú Búníyámínú lẹ́ o. Bàbá tí ò rí nàmọ́ tẹ́lẹ̀.
Kóńgò ọba.
Ó jí kóńgó ọba, ó ṣe gbá. Bàbá wa ní balisawu alátìlákùn anfusukum amúra. Ẹtún hun bẹ́ẹ̀ ti hun ti jó ní ìkọ́, ẹtún gbére èyí tẹ́ hun jò ní pé Yusufu ẹni kòkó jẹ́ Búníyámínú àbúrò rẹ̀, ẹtún lọ́ba tún mú kalẹ̀, ẹ ti pa Búníyámínú náà. Fasọ́bùrù jẹ̀mílùn. Bàbá ní kò wá sí tó kù mọ́, sùúrù tí sọ́bùrù jẹ̀mílù, sùúrù sí rẹ̀ níjẹ́ báwọn. Ọ̀gbọ́ tọrọ ọba ti bí wọ́n bá sọ ọba bí nǹkan bá báyìí wọn kí fasọ́bùrù jẹ̀mílù, ẹ sùúrù sí rẹ̀. Àgbákò fóònù mọ́ gbà kámú.
عسى الله أن يأتيني بهم جميعا.
Àbẹ́yìí tí mo ràn kàn lọ́dọ̀ Ọlọ́run ni pé ó ṣeé ṣe fọ́lọ́run ọba mi àti Yusufu àti Bùnìyámínú àyà tí yàhún bihim.
بهم جميعا.
Ó ṣe ṣe kọ́lọ́run wọn padà mú èmi àtàwọn méjèèjì pàdé ara wa.
إنه هو العليم الحكيم.
Ọlọ́run lọ́ba tó ní mímà ń tẹ́ òun lọ́ máa ń gbogbo ń tẹ́ ń ṣe léte, òun sì lọ́ba tí ó ṣèdájọ́ lórí rẹ̀.
وتولى عنهم.
Ó tó wà wọn náà fà níbi tá a dé lónìí nù, èmi wọn ti dírágì rẹ̀ nu, wọn á sunkún èké nígbà wọn kó bá ọmọ ìyá wọn, ọmọ bàbá wọn, wọn sunkún èké. Ó ti pẹ́ bẹ́ẹ̀ tí ń rí bẹ́ẹ̀. Èyí tọ́lọ́run bá ní kí wọ́n gbọ́ra wọn yé, tọ́ba kan bá gbọ́ra wọn yé tí wọ́n ṣe bí ọmọ ìyá, ibi ọba ti rí bẹ́ẹ̀, ẹ mà kọ́ lọ́n sọ lámbẹ̀ ni kì í rí bẹ́ẹ̀. Ọ̀wọ́n púpọ̀ àfẹ́yí tọ́lọ́run bá fi sọ lánìkan.
إن شاء الله.
Naam, kulibati mafaimu lihayati. Kulibati mafaimu lihayati wabudilati watagayarati fi asirina àṣíyá. Èwo ní ṣe Jamiu yìí tí èyí sí ọ́tà láàrin ọ̀balẹ̀.
الآيات وبدلت وتغيرت في عصرنا الأشياء.
Mafaimu lihayati. Ẹ dákun torí Ọlọ́run, mafaimu lihayati. Ìgbọ́ ayé tá a wà yíyé, kéèyàn understand the ayé, kó gbọ́ ayé yíyé, kò possible. Ò lè o ayé nìkan ni ìwé téèyàn ò lè mà. Ẹni bá lóun ka ayé, tọ́ bá lóun gba sàtí, ẹ sọ fún un pé fake sàtí wọ́n fún un. Ó ń bọ̀ àfà, ó lè ka ayé kó gba rìsọ́ọ̀tì. Ó lè ka kó gba rìsọ́ọ̀tì. Ó wà ka ayé, wọ́n á ní ẹ, have you read the world life?
Bọ́ọ̀ ló ṣe rí ìdí ayé sí? Wọ́n á ní à mo rí ìdí ayé gan, mo mọ ayé. Ẹni máa ń rí pé à èmi mọ ayé yìí gan kọ̀ mọ́. Ọ sọ fún wọn lẹ́ẹ̀kan ọ̀ mọ́. Kí ni ń jáyé gan?
Kùlìbàtì máa fọ́ ìmọ̀.
Kí ni ń jáyé? Nǹkan tí ń jẹ́ ayé, àdìtú ńlá nípa ayé. Ìbànújẹ́ ní ń jáyé. Kọ́ sí mo ti sùn.
Akramakumullah.
Hayyakumullah.
Kí ni mo kọ ayé?
Ìbànújẹ́.
Ìbànújẹ́ nípa ayé. Òun ní àwọn pé ah àwọn táyé wà lọ́dọ̀ wọn nísìnyí, ìbànújẹ́ ló wà lọ́dọ̀ rẹ̀.
La ilaha illallah.
Jọ̀dọ̀ bá ní ọ̀dọ̀ wọn láyé wà nísìnyí, ìbànújẹ́ ló wà lọ́dọ̀ ẹ̀. Ẹni tó mu gàrí lálẹ́ yìí pẹ̀lú àwọn ọmọ rẹ̀ tí wọ́n jọ mu gàrí, wọ́n sì sùn. Ayé bẹ̀ kọ́. Ta ló ń tọ̀ ohun tí ó rí tiwọn rò? Tó rántí bọ́rọ̀ rẹ̀ débi kan pé kọ́ má lójútùú. Wọ́n yìí ti ń sẹ́mi lọ, wọ́n ti fòun lẹ́nu. Àmẹ́ni wọ́n bá jẹ́ èèyàn láyé, every seconds, every seconds, làwọn èèyàn máa mẹ́ni tó ayé rẹ̀. Ó ti kú òní pòun lọ́la ayé ara ẹ̀ mọ́. Ẹgbẹ̀rún èèyàn ni wọ́n máa mẹ́ni tó ayé ẹ̀. Kò ní jáde kún ọmọ mọ́, kò ní wọlé kún ọmọ mọ́, kò ní wà níbì kan kún ọmọ mọ́. Wọ́n ní ọmọ mi báyìí nísìnyí. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ìbànújẹ́ ni wọ́n ń pè láyé. Gbogbo ẹni tí ń wá ayé kí ìbànújẹ́ ní ń wá, a sì gbọ́dọ̀ má wá. Torí bá a bá wá, a tún rí lò.
Kùlìbàtì máa fọ́.
Bá a bá sì wá, ìbànújẹ́ la wá.
Ìmúlẹ̀ àyà tí wà bùdílát.
Mafahimul ayat àti gbọ́n tí wọ́n ń pè ní ayé yé pé kéèyàn rí díẹ̀ kọ́ á ṣe ẹ̀sáàmù ayé, kí wọ́n fún un sọ́bjẹ́tì wípé sọ́bjẹ́tì tá a fẹ́ kó fi ṣe ẹ̀sáàmù rí, kí sọ́bjẹ́tì ẹ̀ ó ní life. Ó wá ṣe ẹ̀sáàmù wá nígbà náà ó pass. Ẹni ọba fún ọ máàkì pọ̀ pass òun, òun tó ń gan ọ̀ma ayé.
Mafahimul àyà tí wà bùdílát.
Wọ́n bá ní ayé, àwọn ẹni ayé, àwọn ẹni ayé, wọn láwọn mínísítà, àwọn gọ́fúnà, àwọn ọ̀nàrẹ́bù, àwọn ọba, wọn láwọn ẹni ayé nù ni. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Wọ́n tún wá ní àwọn tí ṣètò ayé, àwọn ìjọba nu. Wọ́n tún wá ní àwọn aláṣẹ ayé, àwọn ọlọ́lá, àwọn lọ́ba lọ́ba nù ni. Ọba tó yà tó láwọn àfà, wọn láwọn àwọn àfà tí darí, àwọn àfà tí darí ayé, àwọn àfà nù ni. Àmọ́ tó bá láwọn tó láyé, ẹ wo nǹkan tálàwà kójúra wọn lọ. A ní aláṣẹ ayé, àwọn tí ń darí ayé, àwọn táyé ṣẹ́kù sí lọ́dọ̀, aka gbogbo ẹ̀ tán, wọ́n á pa àwọn tó láyé. Wọ́n bá ti wá láwọn tó láyé, àwọn àjẹ́ wọn wíhun.
Allahu akbar.
Ní kó ọba wí pé tóun bá fẹ́ ráyé yìí lò, àbí kó wọn lọ́dọ̀ wọn pé ẹ̀yin tó láyé ìbá o, wọ́n bá sì ti wíbi ọ̀sàgbákò Ọlọ́run tó ní.
Mafahimul àyà tí wà bùdílát.
Gáyàrá àti fi àṣírí náà lẹ̀ àṣíyá o. Ọba tún ní ẹ̀yin tó láyé ìbá yín o, ọ̀sàgbákò nu. Bó o sì pé bá àwọn tó láyé ò ní ráyé lò.
Allahu akbar.
Bó o júbà àwọn tó láyé, ọ̀ ń tanra rẹ jẹ ni. Aṣọ ẹyọ kan tó ń gbé kí látijọ́ yìí, ebi torí pé o júbà àwọn tó láyé ni. Bó bá júbà àwọn aṣọ rẹ ó pé méjì. Bó o sì júbà àwọn táṣọ pé méjì, ó rí jẹ Ọlọ́run.
Mafahimul àyà tí.
Ẹ̀ ń bọ́ àfá. Ṣé ọdẹ sàsáàmù yìí ń kọ́ gbọ́ yé? Ọ̀dáyé sẹ́, ọkàwé tán, òkéwú tán, gbogbo nǹkan rẹ ló ti mà, gbogbo ohun tó fi sáyé ti pé, ọwọ́ kò káyọ́ wá sọ́dọ̀ rẹ gan. Káyọ́ darí wádọ̀ rẹ. Tí wọn ò fi ní jù ọ sẹ́yìn àgbo, tó ọmọ jòkó sẹ́yìn àgbo. Táwọn tí ó kà tó ọ, tí ó mọ̀ tó ọ, tí ó lọ́gbọ́n tó ọ, tó lóye tí ọ, tí wọ́n wá bọ́ síwájú, tí wọ́n mọ̀ àwòrán wọn. Ó fẹ́ kí gbogbo ohun tó níwọ̀n káyọ́ wù ọ́, àyè bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ káyọ́ wádọ̀ rẹ. Àfi kó ojúbà àwọn tó láyé. Ẹ̀yin tó láyé ìbá o, wọn ni eléyìí mọ̀ wá, ọ dá wa mà, ẹ kọjú ayé sí ọ̀rọ̀ ayé ló. Wọ́n bá ti wá júbà àwọn pé ẹ̀yin tó láyé ìbá o, ọba tó dá ayé òun gan fún rẹ̀ yóò bínú sí ọ. Ọ dákun èmi tí mo dá ayé, ọ wá ń dákun àwọn tí mo gbáyé fún, wọ́n máa ṣe. Bàbá sì ní ó júbọ ọba tó dá ayé, ọ wá ní sèbà àwọn tí ó kò lè lọ́wọ́ káwọn náà máa kọ̀ǹtúrò rẹ̀. Àwọn náà ò ní kọjú ayé sọ́dọ̀ rẹ̀.
Allahu Akbar.
Báwo ni irú ẹni bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ayé ó sì ṣe ṣe láì rí lò? Tọ́rẹ́ ni tí ó bá rí lò bí ẹni ó kú náà ni. Ẹ gbọ́.
Hiyakumullah.
Ọ̀nà wọn fi ṣe irú ọmọ sọ̀rọ̀ wí nísìnyí kí wọ́n ṣẹ̀tẹ̀ sáàmù rẹ̀ fún ọ nílé ìwé kó lè pàṣẹ.
Kúlìbàtì máa fà ìmọ̀ ilẹ̀ hayati wà bùdìlát.
Màfáìmù lè hayati àti gbọ́ ayẹyẹ kúlì bá tí wọ́n ti ṣéǹjì ẹ̀.
Wà bùdìlát.
Wàbúdì láti wọ́n ti yí i padà.
Wàtágà ìyára ti fi.
Àṣírí nàlẹ́ àṣíyà tàgáyà láti fi àṣírí nàlẹ́ àṣíyà. Owó nǹkan ti ṣéǹjì, ó ti yí padà sí bó ti wà tẹ́lẹ̀.
Fàṣídìkù já lọ́ọ̀n.
Ń bọ̀ wá. Ibi tẹ́ ti mọ̀ wípé o lè understand the ayé, ẹ̀sìn fi mìíràn a lè gẹ̀ẹ́tì ayé. Báwo ló ṣe lè gẹ̀ẹ́tì ẹ̀? Àá ẹ̀sìn ní òun wà ní ó ṣe láìfù, ó wá ṣàdúrà fáwọn èèyàn, ó tún fún wọn lóko Ọlọ́run, ó tún kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó sọ̀rọ̀ tó mú làákàyè wá tán lè fi bá Ọlọ́run dáadáa, wọ́n fi rí ayé, wọ́n sì fi bá Ọlọ́run dáadáa. Ayé bẹ́ẹ̀ kọ́, wọ́n sì wò ó tán ni a mi dẹ̀ gbádùn àfa yẹn gan o, ọ̀parí náà ẹnu tí wọ́n fún náà nù. Ọ̀kan wá dé, ọ̀kan wá wọnú pé à ẹ̀yin èèyàn kò ní dáa fún gbogbo yín, ẹ̀ẹ́dẹ̀ máa ìyá àwọn ọmọdé máa ṣàgbákò gbogbo ẹ̀yin tẹ́ ń wò ń tún ṣépèlé àwọn tí ń wò inú wọn dẹ̀ dùn, wọ́n dẹ̀ bó ṣíà ṣíà, ẹ bó ṣíà ṣíà, ẹ bó ṣíà ṣíà, ẹ tẹ láyọ̀nù àbí náà tẹ ẹ tẹ láyọ̀nù, ẹ bó kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ bó ẹja, ń ṣépèlé wọn, wọ́n sì ń fún un lówó, ẹni wọ́n ṣàdúrà fún wọn, wọn ò sì fún kankan.
Wàtàgáyàrá àti bí àṣírí nàlẹ́ àṣìyá.
Tọ́. Wọ́n bá bó wàá rí bó ṣe kú, wàá rí bó ṣe kí ni wọ́n wà èpè tí ọ̀dà lórí social media, gbogbo ẹni tí ń ṣépè ayé sì ń dáwó fún ẹni tí ń ṣàdúrà fún wọn ò sì fún lówó. Kí ló fà á torí bẹ́ẹ̀? Àwọn tọ́láyé, àwọn tùyúrù tí wọ́n ní ayé tí wọ́n ń kọ̀ǹtró rẹ̀, àwọn ni wọ́n chéǹjì gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Akramakumullah, ọlọ́run yára yín pẹ́. Ṣé inú àkídà tí yín báyìí àti Muslim, ṣe é gbà pé àwọn kan bẹ tí wọ́n tọ́lọ̀ ká ilé lọ́wọ́?
Òun náà gbà, ọ̀sẹ́ni tí ó gbà.
Ẹ gbà pé àwọn àgbàlagbà ń bẹ?
Wọ́n bẹ dáadáa.
Ẹ gbà pé àwọn àjẹ́ ń bẹ?
Àjẹ́ ń bẹ, wọ́n dára. Mo gbà dáadáa, mo gbà ní gbígbà tó pọ̀ dáadáa dáadáa, torí wọ́n dára fún mi rí.
Mashallah.
Ẹni ó sì dá, òun náà ló sì fún mi ní ọ̀nà àbáyọ, ó sì ṣàlàyé ẹ̀ níjọ́ ọmọ pé ó kọ Ọlọ́run tó yọ́nú sí mi, ó sì fi lọ́nà àbáyọ, mo sì tọ́, ó sì rí bẹ́ẹ̀.
Mashallah.
Allahu Akbar.
Nígbà tá à ń bẹ ń lè kéwú, èwo ní ń jẹ́ báwọn? Èwo ní ń jẹ́ pé kò sí? Ta ni sọ báwọn? Ah, ebi ní ebi ojú mẹ́rẹ̀ ní tí ń tọ́ yìí, ayé ń bẹ dáadáa, àmọ́ ọ gbọ́dọ̀ gbé ìwọ Ọlọ́run fún wa.
Mashallah.
Òun náà ló jẹ́ aṣọ pé àdìtú ni, àmọ́ gbé ìwọ Ọlọ́run fún wa lọ́ndà yìí ń pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run ó fún wa bóyá náà hálùkọ̀ tí ń bọ̀ ń ṣe àlàyé dáadáa lórí ẹ̀. N ò bí òun tọ̀hún dáa, n ò bí yàrá ya àkídà òun dá láyé yóò pé ńgbà náà wọn mọ̀ fàjẹ́ mẹ́. Èmi mọ kàdísì kan fún ọ rí tá nàbí sọ wípé àwọn àlùmọ̀ òun gan, àwọn àjẹ́ ni ó máa pa wọ́n, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa kú nù jọ òun, àwọn àjẹ́ yìí ni wọ́n máa pa wọ́n látara ṣe Ọlọ́run tí wọn ò ní fẹ́ júbà wọn, tí wọ́n takú pa ní júbà yín ṣe Ọlọ́run lájúbà ní tí ó ṣokùnfà kú wọn ní kú àwọn àáfàá fi jẹ́sẹ̀ yìí dí.
Mashallah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Àwọn tó bá yìí ti mọ tí wọ́n ń fún wọn tí wọ́n júbà kó jù wọn ráyé gbé. Ebi ń gbọ́ Ọlọ́run ti dáyé làmúyẹ́ ń sọ̀rọ̀ ilé ìhà ọ̀wọ́ rádìsì ni àyè tó níjọ́ tọ́lọ́run ti dáyé Ọlọ́run òwò mọ́. Ọ̀ ń tara rẹ nífa bó o ṣe ẹgbẹ̀rún àdúà tó ṣe pé Ọlọ́run o má jẹ́ pé ayé ọ̀ka mi, wàláhì ọ̀ka o. Àdúà tí ò lè gbà ló ń ṣe. Kí mo wí?
Àdúrà tí o lè gbà.
Àdúà tí ò lè gbà ló ń ṣe.
Torí inú ayé ló wà.
Torí inú ayé lọ wà, wọ́n má jẹ́ pé ayé ọ̀ka o.
Àwọn kan wọ́n sì
Àwọn kan ló àwọn kan ni ó gbé e fún. Àwọn tó sì gbé fún ni wọ́n wá dàrú ni. Torí kọ̀ Ọlọ́run ayé ò gbọ́dọ̀ tó, alikiyama ní tó. Ìta adáyé fún ni pé òun ò gbọ́dọ̀ tó ń tiẹ̀.
Masha Allah.
Alikiyama nìkan náà ni ó tó. Sọ wá tó báyìí. Àwọn tí ń bẹ lókèrè ń lu èbó nísìnyí wọn ò fẹ́ wálé. Torí pé wọ́n rí pé Nàìjíríà ò tó mọ́. Wọ́n rí pé àgbákò ń bẹ ń bẹ. Wọn ò fẹ́ wá pàdé àgbákò. Àwa tá à ń bẹ ń bò làwọ̀ sálọ.
Ó dídí ọ̀rọ̀ nu anígbẹ́ ọ̀sáyé ayé kí o sí ọmọ.
Ayé ó dùn, ayé ó dùn, àlìkíyàmọ̀ sí bínú lọ.
Alikiamu ò ṣe bínú lọ, ayé ò sì dùn. Naam.
Fàṣídìkù jálọ.
Wọn náà wọn kan ibi tó ti mọ̀ pé ayé ti fàṣídìkù.
Jálọ.
Ẹni tó bá ti lè sòdodo ọ̀rọ̀ jù, jáhàlùn, aláìmọ̀kan ni wọ́n máa jẹ́ lójú àwọn èèyàn.
Wàlíwà fà.
Ń bọ̀. Ń bọ̀, òun ni bàbá alágídí pé aláìmọ̀kan ni tí pòfẹ́sọ̀ ẹlẹ́kùn wí, ẹnì kò wọn kéwú, èèyàn jòkó sérí àga ẹ wá nígbà náà pé kinní torí kinní kan kọ́, torí irọ́ táwọn ń pa fáyé tí bàbá yẹn ń sọ pé kò rí bẹ́ẹ̀, òdodo rèé, torí wọ́n ti gbódodo lọ́wọ́ òun, wọ́n dà aláìmọ̀kan. Gbogbo ẹni ọba ti lódodo lọ́wọ́, aláìmọ̀kan náà. Ẹ má fọ̀rọ̀ lọ́wọ́ ara àdáná wí o.
Wàlíwà fà.
Tọ́ra àwọn fẹ́ parọ́ fáyé. Wàlúwàfà, ẹni bá lè pé ìwọ Ọlọ́run fáwọn èèyàn, tó lè ṣàánú ọmọ ọlọ́mọ, tó tú okùn lọ́rùn àwọn èèyàn, tí ó fẹ́ jègún mọ́yán, tí ó fẹ́ jayé ọmọ ọlọ́mọ mọ́ tiẹ̀, tí ó fẹ́ bàtà àwọn ọmọ kéwú ẹ̀ jẹ́, tó fẹ́ ká àwọn ọmọ kéwú wọn náà orí gbà tí wọ́n lò ó ń tọ̀ òun lọ́gọ̀. Wọn ni ó má gọ̀ o, ó dẹ̀ kọ́ àwọn ọmọ kéwú, ó dẹ̀ tú wọn kalẹ̀. Àwọn ọmọ tó yẹ pé tó bá ti lọ tán, wọn ò ní sẹ̀sán mọ́, àwọn máa dè wọ́n mọ́lẹ̀ ni, àwa ni wọ́n sìn kú, kódà wọ́n tún sin ọmọ wa kú ni.
La ilaha illallah.
Irú ẹni bẹ́ẹ̀ lọ́gbọ́n.
Wàlímakiru àkìlọ́.
Wàlímákírù àkìló, ẹni ọba lè dètè ló ń là káyì. Gbogbo ẹni ọba mọ ète dá, òun ló ń là káyì. Wọ́n ní ah, number one, àwọn là káyì nìyẹn o, àwọn yẹn pé lórí o. Àlìmákírù, ẹni bá lè mọ bí wọ́n ti gbowó lọ́wọ́ èbó, òun lọ́gbọ́n. Àlìmákírù, ẹni bá lè mọ bí wọ́n ti ta ọjà arọ́ fún yàn, wọ́n sì gbowó, òun ló ń là káyì.
Wàlímakiru Wàlímakiru àkìlọ́.
Bí èèyàn bá lo ète ní ìsìn tó bá rú wọn wà pé ah, làákàyè rẹ̀ 36 àbí wọn pè àìsí èso gbóná gan o. Àwọn ẹni bá mọ àmọ́ lìídì dáadáa, òun lọ́gbọ́n ju gbogbo ayé lọ.
Wàlíkìdá ọ̀dàkà.
Wàlíkìdá, ẹni bá mọ̀ yàn án tàn láyé, òun ló pé lérí. Ẹni bá mọ̀ yàn án tàn, ọgbẹ́ ẹni tí ọba ti lè tàn yàn, ń tàn òun eré rẹ̀ òpé nù, eré rẹ̀ òpé. Wọ́n mọ bí yàn ti ṣe báyìí, wà á Maradona ẹ̀, wà á dúró ẹ̀, wà á Messi rẹ̀. Wọ́n tó ọba ti mọ̀ yàn Messi, ó ti yé báwọn, ò ní làákàyè. Ẹni ọba ti mọ̀ yàn tàn, òun ni ó pè lérí. Ẹni bá mọ̀ ara nù ún sí, òun ní rówó. Ẹni bá síríọ̀sì lásìkò tá a wà yìí, bí yàn bá síríọ̀sì, kò ní rówó.
Láwọ́kà náyẹ tí kù dá zamanu lákọ̀ọ́lá.
Làwùkánà yẹn tí kú dá zamani, ìgbà tá a wà yìí, tó bá yẹ kó bá lè sọ̀rọ̀, bọ́lọ̀ ń bá fún ìgbà yìí, àsìkò tá a ń lò yìí, 2026 yìí, bọ́lọ̀ ń bá ní ọ sọ̀rọ̀.
Làkọ́lá.
Ẹ̀wọ̀n tí yóò wí ni.
Àtùmọ̀ aláìyá mùsíbàtún wàbàlà.
Bọ́lọ̀ ń bá ní kí 2026 ọ sọ̀rọ̀ wípé ẹgbẹ́ máìkì fún kó tiẹ̀ fọhùn jáde kí gbogbo owó sì máa gbọ́. Ní tí ó sọ ni pé ẹ̀yọ́ máa yàn tẹ́ ń bẹ nínú ayé lásìkò mi yìí, mùsíbà tún àgbákò ẹ̀yin gan wa, àgbákò ẹ̀ ń wàhálà mi púpọ̀, àdánwò lẹ jẹ́ fún mi.
Wàbàlà. La ilaha illallah.
A sì lè bínú kù láyé.
A sì lè bínú kúrò láyé. So ayé ti wá di wípé gbogbo èyí táwa ń ṣe yìí nìsín, ó ti wá wọn lọ́dọ̀ ẹlòmíì àníkànṣe. Ẹni ó nìkan ṣe jù láyé làwọn tí wọ́n bá ń bára wọn sùn láìfò tí gbogbo ayé sì ń wò. Ẹ rí èèyàn 7 million. Bẹ́ẹ̀ ni wọ́n bára wọn sùn òhò báyìí, ẹ rí èèyàn 7 million. Èyí tó tún wá báyìí ló jẹ́ ni pé àwọn afáànù tún wò wọ́n wà lọ gbé lógo mi sí. Àwọn afáànù tó wá wò, ọ̀tọ̀ ni tó wà gbé sí. Ayé ti dàrú kọjá rádaràda. Ọmọ mi tó lóun sẹ́fẹ̀ tó yá pé ẹ̀fẹ̀ mélòó náà ló ń ṣe sọ sẹ̀fẹ̀ tó bàbá sùwé ni. Ó lè sẹ̀fẹ̀ tó bàbá sùwé, ó lè sẹ̀fẹ̀ tó lúkúlúkú àwọn first class nù. Aláwàdà bàbá sùwé mi ò tí ì rí dòní. Àwọn bàbá salágun tó bàbá sùwé, wọ́n jù lọ ní indọ́sírì ni. Àmọ́ mẹ́tọ̀dù ẹ̀fẹ̀ tí bàbá sùwé máa ṣe kò sí. Bí fíìmù bá ń gbóná bọ̀ wá, tí gbogbo tí fíìmù ti ń pààyàn lẹ́kún, wọ́n á mú bàbá sùwé, wọ́n á ara jù sọ́nà méjì mbẹ́, ọ̀nà méjì òun náà lẹ́fẹ̀ẹ́ rẹ̀ lẹ́yìn ìgbà tó mi bọ́ lójú yín. Kí ni wọ́n rí?
Kí ló bí i?
Mọ́tò mélòó wọ́n lò láyé? Ilé mélòó wọ́n kọ́ láyé tí wọ́n fi kú? Àwọn ọmọ tí wọ́n á ń dé nísìnyí tí ọjọ́ máa fi 25 lọ, Ẹ̀fẹ̀ wo ni wọ́n ń ṣe tí wọ́n fi ń ra mọ́tò 150 million? Ṣùgbọ́n láti mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀ láyé.
Àlí ẹnìkan sọ pé àtàyè ṣe ẹ bá ṣe wá sí wọn kì í wà entertaining. Ó yí tẹ̀ bá ṣe wá sí ìgbà tẹ́ ìgbà tẹ́ wọ lọ́lọ́ kan báyìí.
Wíwà tí ń wálé ara ṣe ọlọ́.
Wọ lọ́lọ́ kan báyìí.
La ilaha illallah. Ẹwọ nǹkan, ẹwọ ẹ̀yin náà wo báyé ṣe rí. Ìlà ìbúra tó yẹ pé àwọn tùyúrù tá à ń sọ yìí gangan, àwọn ni wọ́n ń bọ̀ fẹ́ fìyà jẹ àwọn tó síríọ̀sì. Wọ́n wá lè kó orin wọn fáwọn tí ò síríọ̀sì.
La ilaha illallah.
Ní gbogbo ẹni ó síríọ̀sì lánàá náà wá padà gbé ẹ̀wà ìsíríọ̀sì wọ̀. Pé ẹnìkan ò ní jẹ́ bàbá. Ọlọ́mọbìnrin mo ní síríọ̀sì sọ̀rọ̀ rẹ ni. Àmọ́ ń gbọ́ wá rí báyìí, á èrè síríọ̀sì mà. Ọ̀wá sójú tì mà. Gbogbo nǹkan ti wá dàrú láyé. Tó bá ti wá rí bẹ́ẹ̀, fantaziru sáà. Alkiyama ń débọ̀ nù.
Wọ́n ní kò sí sẹ́yìn àbó lè yanjú tí wọ́n solution báyìí.
Kò sí solution kankan.
Solution.
End of the life náà nìyẹn. Yọ tó bá ti rí bẹ́ẹ̀, torí kò rí bẹ́ẹ̀ lánàá tẹ́lẹ̀. Lánàá àwọn tó bá serious ni wọ́n jìyàn. Wọ́n pé bàtà rẹ̀ á dún kókó kà bó bá kàwé ẹ, bàtà rẹ̀ á dún, bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀, bàtà rẹ̀ á wọ́ sẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ bó bá kàwé ẹ, bàtà rẹ̀ á dún. Ẹ wà ní olódo olódo ojú ẹja, odò ojú ẹja kéré kan lọ́ọ́ máa lò ó ní. Ó gbé yín òun nísìnyí ó ti dúró. Ẹni tí ó kàwé ni bàtà rẹ̀ ń wọ́ sẹ̀rẹ̀ ńlẹ̀ nísìnyí.
Ó ní àìkò kan dáta.
Òun ló ní iPhone 17. Ẹni tí ó kàwé, tí ó màwé, tí ó lè ṣèbó ni wọ́n ń sun lé pop nísìnyí.
Wọ́n ní fóònù kan.
Kìíní yẹn ti yí padà. Gbogbo ẹni ó bá kàwé ń jọ òun tó bá parí léèwé tó bá ríṣẹ́, wọ́n wá gbé mọ́tò fún. Gbogbo ẹni ó wá kàwé nísìnyí ní ráàrí ní gọ̀kadà. Ẹni tí ó jolódo ní ilé inú kíláàsì tó yẹ pé olódo ni, wọ́n lé ẹlòmíín léèwé ni wọ́n wìdúrọ̀ rẹ̀ pé nígbà tí gbogbo òyì ọ̀yí máa lọlé. Òun lọ́wọ́ adẹni tí ń kọ́lé ńláńlá lónìí.
Kọ̀mẹ́díà nígbà gíráduwétì. Káwọn kó bá bá stream.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀mẹ́díà.
Kọ̀mẹ́díà nísìn yóò wá gba gíráduwétì, yóò máa fún lówó oṣù. Ayé wá yí padà báyìí ò yí padà. Tọ́ Ọlọ́run ó ṣàánú fún wa.
Àmín.
Alibarikola àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run kò sì wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò ní fẹlẹ́ yìí sàṣe máa fún wa. Ọlá Muhammad Rasulullah.
Bá gbádùn ayé báyìí dé. Kí ẹ serious bí ọba.
Ẹ ọba serious wọn bá sí unserious ní wọn bá o ti bá wọn kó ra kó wọn náà ra ẹ, àmọ́ gbogbo yẹn náà kò lè ṣe torí ojú tì í anijura wa lọ. Kò sẹ́ni tí yóò máa ṣe. Ah, gbogbo yẹn kó lè tọrọ owó. Wàláhì làásìm alójú tì í jura wa lọ. Kò sẹ́ni tí ò nídìí owó, àmọ́ gbogbo yẹn kó lè tọrọ ẹ̀. Kì í jẹ́ pé kò wù ú náà kó tọrọ ẹ̀ bọ̀ kíní yẹn ò kò lè ṣe nígbà tí kíní wọn ò Ẹ̀ tí ò bá láàmú.
Balamu.
Ìsẹ́yìn mi lè àfi ṣe wèrè àfàìrówó ragbó wèrè wá sọ̀rọ̀ ṣe kọ́ ẹ bó rí ọmọ àwọn jò ní ìnílàkọ̀ àwọn dákọ̀ rẹ̀ wá bá wá jò ní tí àwọn afẹjọ́ sùn wá ọmọ ìyálé ẹ̀ ni bí ọtọ́ bá fẹ́ dá lérú yóò wá fagbó wọ́n jọ́ tó bá ti wọlé tó bá ti fa láìlọ́nù kékeré lọ ọ̀yá wa ní òun sì rọra kó jáde pé tọ̀ ilé ọ̀dà lónìí tó bá fagbó tó yóò tán rẹ̀ ìyá mi ẹlẹ́kọ̀ọ́ rẹ̀ dá fi ara yà ìmúnikẹ́ gbá bọ́ kó mẹ́ ẹ ẹ wèrè nu ni yóò kọ́ fa igbóná. Àmọ́ ìjọmọlúwàbí náà ni kó wá ń wò. Ọlọ́run ní bọmọlúwàbí wa jẹ́. Alibarikola àwọn ẹni Ọlọ́run. Asalaatu wa salamu alayka ya Rasulallah.
Amina ya Allah.
Ẹ ọ̀la Mufti Jakmal ọ̀la ni Mufti Jakmal.
Saturday.
Ẹ Sátidé ọ̀la yìí iná ni mauludi rẹ̀ ní oní Mufti Jakmal Islamic Foundation ní Okolowo. Ah, Jakmal ti ní mufti pẹ́ ẹ ó ti ní mufti káà mufti ó tó máa jẹ gbogbo tán jẹ yìí. Mufti Jakmal ti wà tipẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mufti ó tó máa jẹ. Wọ́n pe Mufti Jakmal, mufti àkọ́kọ́ pákọ́ pilẹ̀ péjì wa láyé, Mufti Jakmal náà ni òun láàbílẹ̀, òun náà wá ń jẹ, òun náà ní jẹ́ Mufti Jakmal ọ̀hún.
Àfi pilẹ̀.
Ó ti wà tipẹ́. So Ọlọ́run kọ́ wọlé ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́mọsá sànú ẹ kò ṣe é bá dùn wọ́n yé sì bínú èyí hùn àwọn ẹ̀yà Mufti Jakmal ìdọ́fà yẹ kìí ṣe wọ́n kọ́ ń jẹ́ Jakmal òun tó gbọ́dọ̀ bínú yìí hùn má ó ti wà náà. Ọ̀la ni níbi ní ọkọ̀ olówó ń bẹ̀yẹ ní mọ́lúdi rẹ̀. Gbogbo àwọn tó pè ọ̀nkálùkù kan wá pàdé níbẹ̀.
Ká pàdé wa.
Ọlọ́mọsá ó sì fẹ́ fún àwọn èèyàn ní Àwọ́dù alfa àwọn wà sí Sheikh Adamu Namaji láti Èkó, àwọn náà jẹ́ ń palẹ̀, wọn ti délẹ̀ yìí báyìí. Kọ́lọ́n bá wa sọ gbogbo wọn, àtàwọn olóyè, àtàwọn oníkẹ́, àtàwọn alága àti gbogbo wọn, Ọlọ́run ti kọ́ rọrùn. Wọn ni kò tọ́ ó ní ọ̀sáwọ́ọ̀dù kò sáwọ́ọ̀dù tọ̀, àmọ́ wọ́n ṣe mọ́lúdì ànábì. Ọlọ́run jẹ́ alùbáríkọ̀ wọ̀ alùbáríkọ̀ láwọn ẹ̀nà ogun àwọn làápàdé ń bẹ̀ lọ́la. Bàbá kò ń bẹ̀ nírọ̀lẹ́, àmà darí sílé máyàkì níbi fìdáwù tí à ń lọ ń bẹ̀ nírọ̀lẹ́. Gbogbo ẹni tí ó bá kí ló pé sẹ́ni tí ó bá bí kí ni mufti Jakma kọ́mọ wa donation bọ̀ wá èé ṣe má gbé wọn sí condition. Ọlọ́run ogun kálukú rí Ọlọ́run sọ wa.
Akọ̀díyà tó dàgbà á padà wọnú ẹ̀. Ìjẹ́ ẹ̀ lè gbàdo ìsàn fọlọ́.
Aṣọ yìí ò di gbà mí jáde, aṣọ ní alukọ mi là aṣọ yìí ò di. Ọlọ́run wọn san ilẹ̀ san rí o. Ọlá nàbí wa Muhammad. Subhana rabbika rabbil izzati amma yasifun.